So my people, I don carry another. You know say since all these days, I no bring out Mohbad gist. So another thing don shele. So na im make me carry this one come now, make una come hear the latest update wey e dey happen for here. So make una listen.
Ẹ káàárọ̀.
Èmi mo wà ní church ń sùn lánàá.
Ẹ́.
Akọ ọ̀rọ̀ èèyàn.
Àmín jàre.
Àwọn tó kú àní ṣọ́kú báyìí.
Tó wọ́n pẹ́ bàbá Mohbad gan, mi rò pé wọ́n ń gbọ́ràn sí anybody gan lẹ́nu wọn. Torí àwọn ọ̀pọ̀ àwọn kan sí gan wọ̀n rí wọn bá sọ̀rọ̀.
Àwọn kan tí ò mọ nǹkan tó ṣẹlẹ̀ mọ́.
Ẹ no, Kofi náà gbé sáwọn la fẹ́ sin no, but at least human feeling wa náà. Òkú ẹni tó gbé lọ sí ibẹ̀ gan, wọ́n á ti ẹ́.
Ìgbà tí ó gbọ́ pé débi débi débẹ̀ kú ni. Ó ṣe wá bẹ̀rẹ̀ wú ìgbé débẹ̀. Báwo ni wọ́n ṣe fẹ́ sin Mohbad? Ẹ jọ̀ọ́, báwo ni wọ́n ṣe fẹ́ sin Mohbad? Ẹ jẹ́ kán lọ sin Mohbad. Mo bẹ̀ yín ni, ẹ jẹ́ kán lọ sin Mohbad, ọmọ mi kọ́ o.
Láti kí ló kan, kí ló fa ẹ̀bẹ̀? Láti kí ló fa ẹ̀bẹ̀? This shows how desperate you are. Ẹ̀bẹ̀ tó ń bẹ̀ yẹn, ó show wípé you have been paid to come and advocate for the burial of Mohbad. Ẹ̀bẹ̀ tó ń bẹ̀ yẹn, ó show pé o desperate gan. Ó show pé do or die ni owó tó gbà. Ó show pé o gbowó pẹ̀lú ẹ̀bẹ̀ tó ń bẹ̀ yẹn. Láti èwo ni mo bẹ̀bẹ̀ ní o? Ẹ̀bẹ̀ òṣìwò ló ń bẹ̀? Wọ́n sí, wọ́n ò sí, kí ló fi gbà láfíà ara ẹ̀? Mo ń bí ẹnì. Wọ́n sí, wọ́n ò sí, ṣé yẹn ní kó má gbélé ayé ni? Èwo ni òun bẹ̀bẹ̀ ní? Ẹ̀bẹ̀ wo, ẹ̀bẹ̀ wo nìyẹn? Mo ń bí ẹnì, irú ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀, Láti? It shows you are desperate. Please. Ó show pé o desperate. Irú ẹ̀bẹ̀ wo nìyẹn? Ẹ́ o, ìwọ ń bẹ̀bẹ̀ ni o, ò ń bẹ̀bẹ̀ ṣe kí ni? Ò ń bẹ̀bẹ̀ ṣe kí ni? Ṣé dandan ni? Ẹ́ ẹ́ ẹni tó lọ́mọ, ó mọ ìdí tí ò ṣe tí fi sí. Òun ló ó mọ̀ ìdí tí ò ṣe tí fi sí, ó mọ̀ ìdí tó sì fi wà ń bẹ̀. Òun bẹ̀bẹ̀, ṣé ìwọ fẹ́ máa ṣó fẹ́ ní ẹ́ lára tó bàbá ẹ̀ ni? No, èmi ò mọ nǹkan tó, kí ló dé tó fi gbé lórí ná? Ṣó fẹ́ ní ẹ́ lára tó bàbá tó bí lọ́mọ ni? Ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀ náà, Láti? Don't be too desperate for anything. Eh? Má máa wà too desperate for anything. Kí ló ń ṣe ẹ́? Òun bẹ̀bẹ̀ ni o. Òun bẹ̀bẹ̀ for what? I can't get it. Òun bẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀ náà? That is what I don't understand. It shows the level of your desperation. You are a desperado in this case. Pé kán lọ sin Mohbad. Ah.
Ọlọ́run jẹ́ ká fojú sunkún ọmọ. Ọmọ mi kọ́ bẹ́ẹ̀. Nǹkan tó fojú ọmọ yìí rí, ó ti tó. Nǹkan tó ju ọmọ yìí rí tó, ẹ jẹ́ kó continue ìrìn àjò ẹ̀, kó máa bá titi ẹ̀ lọ. Ẹ jẹ́ kó máa bá titi ẹ̀ lọ. Nǹkan tó ju ọmọ yìí rí.
Láti ní sùúrù, Láti ní sùúrù, ṣó ti yẹ? Ní sùúrù. Ṣó o tiẹ̀ béèrè DNA tán náà fẹ́ ṣe? Ṣó o béèrè ẹ̀? Did you ever ask about the DNA tán sọ pé wọ́n fẹ́ ṣe? You are not even talking about the lawyer that they said they wanted to, the new lawyer they wanted to bring in. You are not talking about it again. So you wanted to jump over everything and kán lọ sí. Eh? Ìwọ ti move on ní tiẹ̀. Tó bá ti move on, it is very easy. Go now. Eh? Fine, this thing is tiring. Okay? You can go now. Èwo ni kó máa lọ bẹ̀bẹ̀ ní o? Kí ló ń bẹ̀bẹ̀ fún? Eh?
Kú now. Mi ò pray for ọmọ ẹ kó kú o. I'm not praying for any of your children to die, okay? But níwọ̀n ìgbà tí ẹlẹ́fọ̀ bá ti pẹ̀ fún ẹ̀bẹ̀ yẹn, it is better you keep your mouth shut, okay? Ìwọ̀ntúnwọ̀nsì ni nǹkan tó ní nǹkan bá ní bóun ṣe fẹ́ ṣe nǹkan lélẹ̀, kò sí ètò kàn ẹ́ bẹ́ẹ̀. Alright, kò sí ètò kàn ẹ́ bẹ́ẹ̀ láti ó wà desperate, ó ṣòpò gbowó bó ṣe ń bẹ̀bẹ̀ yóò ṣòpò gbowó fẹ́ lè máa dọ̀bálẹ̀ lórí live. Ṣé wọ́n rán iṣẹ́ ni? Ṣé wọ́n rán ẹ níṣẹ́ ni? Ẹni tó rán ẹ níṣẹ́, just go and tell the person pé ìwọ̀nba ló lè sọ̀rọ̀ mọ́ because kò ń ṣọmọ tiẹ̀ ni, kò ń ṣèwọ́ ló lọ́mọ. Okay, ẹlẹ́rù lẹ́rù ń ò wúwo, ìwọ ń sọ pé ó kó àìsàn, ó kó àìrọ́jú. Kí ni títí ẹ bẹ̀? Why tó ṣe desperate? Why tó ṣe desperate tó ń bẹ̀bẹ̀? Kí ló kún ẹ? Kán lọ sin ọmọ, kán lọ sin ọmọ ẹ́. Wùmí ṣe tiẹ̀ títí títí tí kò ní headway, ìwọ continue, ó continue kó máa palantia, kó máa ṣẹ́ ní ti nǹkan tó bá wù bàbá Mohbad. It is what Baba Mohbad want to do that he will do. You are too desperate to be begging. It shows you've collected money from this anti-justice. You see, you've collected money. You are not even talking about the lawyer that they are bringing in. You are not even asking question. What is happening? What is keeping this lawyer Maxwell? What is keeping him waiting? What happened? We are not hearing anything again. Is anything the problem? What happened? Why have we not seen him? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? What is keeping him waiting? The public is waiting for him. What happened? No update, nothing. Ask questions. Ask questions. Talk about way forward. Okay? Talk about way forward. Má máa kú sí sọ́nà bí èéfín. Why did you relent so fast? If you are tired, you can take the back seat, Lati. Instead of you coming online, showing the level of your desperacy, Lati, stop that shit. Stop that nonsense. Stop it. Okay? It is never your business for you to tell Baba Mohbad to go bury Mohbad. You are not asking about the way forward that they talked about last week. You are not even asking. Shebi they said they wanted to do DNA. What about that? What about that? Are you in the process of doing it? Or you are not doing it again? So what are we doing? Why are we here? Why are we still waiting? Ask questions, Lati. Don't jump into conclusion. You cannot mandate Baba Mohbad to go bury Mohbad. You cannot. You cannot. Already you know that the government are not doing it. Thank God you confessed it. That the government are not, they don't want to give justice. They have their interest in the killing of Mohbad. They have hands in the killing of Mohbad. You know that. That Wunmi was the one that kpaid Mohbad. Lati, even you, you refuse to ask Wunmi questions. You refuse to ask Wunmi questions. Even the AOA or whoever that was with you there beside you, sitting beside you when you were talking. The AOA could not even ask. He could not even call Wunmi out. Wunmi, kí ló happen? Wunmi, kíní kan, kíní kan. You cannot even call Wunmi out. It shows these people has collected money. You've collected money from Wunmi, from Wunmi side. If not directly from Wunmi. You are not asking question. No way forward questions again. You have concluded in the burying of Mohbad. You said they should go and bury Mohbad. How are you so fast to have concluded in such manner that Mohbad should go and be buried, that he should be buried, he should be put to rest? You did not ask Wunmi, Wunmi, now that you have killed Mohbad, Now that you have sneaked out life from Mohbad, and Mohbad is not getting justice, Wunmi, so what do you want to do with the remains of Mohbad? You are not saying that. You are not asking Wunmi, since you have killed Mohbad, what do you want to do with the remains of Mohbad? You are not saying that. Lati, you aren't saying that. All what you are saying is they should go and bury Mohbad. Who sponsored you to say that? Lati, who sponsored you to say so? Who sponsored you to say so, Lati? Eh? Lati, stop, stop that rubbish. Mohbad will not be buried until he get justice. Hear me clearly. Mohbad will not be buried until he gets justice. All right? So stop saying that.
Please, mommy. Nǹkan tójú ọmọ yìí rí, ẹ jẹ́ kó máa bá titi ẹ̀ lọ.
Nǹkan wo lójú ọmọ yìí rí? Nǹkan wo lójú ẹ̀ rí? Láti, have you even asked Wunmi pé kí ló pa Mohbad sínú ilé? Ask Wunmi pé kí ló pa Mohbad. Lati, since last year you have refused to mention this Wunmi's name, to ask Wunmi question. You cannot call Wunmi out to ask Wunmi question. You cannot do that. Instead, on your platform, you will start shattering the name of Aloba. Eh? Fine, you can say Baba is not looking for justice, he's not doing this, he's not doing that. You can say that for all I care. I don't care, okay? But still, when you are mentioning Baba Mohbad, mention Wunmi too. Because Baba Mohbad was not the one staying in the house with Mohbad. You have to mention Wunmi, ask Wunmi questions. Ask Wunmi question. Wunmi, Mohbad is still in the morgue. What are you doing to that? What are you doing to that? Why are you covering the expose of Mohbad's death? You fail to confront Wunmi. You cannot challenge Wunmi. You can't confront her. Reasons best known to you, Lati. And this is so sad. This is so, so sad. Ó burú jáì.
Jọ, ẹ lọ sí Mohbad, ẹ lọ sí ẹ.
Why are you talking like a mumu man? Lati, stop this. You are a grown-up man. You are a grown-up man. Or should I call you a baby man? Should I call you a baby man? See the way you talk. Ẹ jọ̀ọ́, ẹ lọ sí, ẹ lọ. What is all this? Why are you begging Baba Mohbad? Ẹ jọ̀ọ́, ẹ lọ sí. Ẹ jọ̀ọ́, ẹ lọ sí. Ah, ah. Ó jẹ́ dọ̀bálẹ̀ kó máa bẹ̀bẹ̀. Yeah, it will be good if you stand up from that seat and prostrate to beg Baba Mohbad to go and bury Mohbad. What is all this? So way forward is dead, abi? No more way forward on your platform. No more way forward. No more asking questions, right? Okay, but let me just tell you, Mohbad is not going to be buried now. Mohbad is not going to be buried now. You have not asked the government questions. You've not asked Wunmi questions. You've not challenged Wunmi. You have not done all those things. Lati.
Mo ti gbọ́. Ẹ ráwọn àṣírí tó máa tú lẹ́yìn tẹ́ bá sí tán.
Go and sit down. Stop that. Stop that. Stop that. Stop using that anti-justice language. Àṣírí ẹ̀ wo ló fẹ́ tí tọ́ bá sin Mohbad tán? Eh?
Wo ló fẹ́ tú tán ló fẹ́ tú tán bá sin Mohbad? Àwọn wo ló ń bá sọ yẹn? Stop it, we are not babies here. Àwọn wo nìyẹn? Àṣírí wo ló ń tú? Àṣírí wo ló ń tú náà?
Àṣírí tó máa tú ló ń lọ yìí lẹ́yìn tẹ́ bá sí.
Àṣírí tí ò tú, even when Mohbad was not buried, àṣírí tí ò tú òun ló fẹ́ wá tú tán bá sin Mohbad tán. Láti ibo lọpọlọ ẹ wà? Side ibo lọpọlọ ẹ wà láti? Mohbad, wọn ò tí sin Mohbad, àṣírí ò tú, wọn confess. None of those boys are ready to confess. Wunmi is not ready to confess. Wunmi is adamant to confess. Tó bá lọ sin Mohbad tán, tí kò sí pé bóyá wọ́n ṣe DNA tán lọ sin Mohbad, ǹjẹ́ o mọ̀ pé DNA still ó ṣì wà in pipeline? O mọ̀ bẹ́ẹ̀ àbó mọ̀ bẹ́ẹ̀? Ṣé o mọ̀ bẹ́ẹ̀ àbó mọ̀ bẹ́ẹ̀? Ok, but láti jẹ́ sọ fún ẹ, sórí language yẹn, language Wùmí òun ló lọ yálò. Gbogbo ọ̀rọ̀ tí Wùmí sọ ni wọ́n lọ ń yálò yìí. Kò ṣeé ṣe bẹ́ẹ̀. Ṣó ti gbọ́? In case tó bá ti mọ̀, tó bá ti mọ̀, because bó ṣe ń sọ̀rọ̀ yìí, you are just talking, ò ń sọ̀rọ̀ somehow. I don't understand the way you talk.
Tán.
Tó ṣe invite bàbá Mohbad lọ sí Àbújá ńgbà yẹn náà nìyẹn lórí irọ́. Ó invite bàbá Mohbad sí Àbújá. Ó ti bá àwọn tàkùn àwọn IGP, ó ti bá wọn sọ̀rọ̀ pé.
Kọfí, ẹ bá bàbá Mohbad, mi ò bẹ́ jà o, mi ò bẹ́ jà, mò ń bẹ́ sọ̀rọ̀.
Ó lè bá mi jà náà.
Brother to sister, sister to brother.
Ó wulẹ̀ lè bá mi jà.
Ẹ bá ẹ̀yin lẹ àbí wọn náà l'access sí bàbá.
Ó wulẹ̀ lè bá mi jà láti ṣé mi wọ́n sọ pé mi mo pa Mohbad ni? Láti ṣé wọ́n lé mi mo pa Mohbad ẹ́? Torí èmi ò rí nǹkan tó fẹ́ bá mi jà fún ni o. Ó wulẹ̀ lè bá mi jà torí kìí ṣèmi ni mo pa Mohbad. Alright, kó tètè jẹ́ kó clear bẹ́yìn, kó jẹ́ kó clear. Ǹdẹ̀ sọ pé wọn ò tí ì lè sin Mohbad nsìn. Bàbá ẹ̀ ni wọn ò tí ì lè sin. Ó ní wọn ò tí ì lè sin Mohbad. Please, can you hear me? Comment section, TikTok comment section, can you hear me? Mi tẹ mọ̀ bóyá ẹ tẹ comment. No comment, no tapping. Ah, àbí ẹ̀mí mo máa ń sọ̀rọ̀, mi rò pọ́n ń gbọ́ mi o. Can you hear me? Ẹ jọ, ṣe ń gbọ́ mi ṣá? Wọ́n dẹ̀ comment ṣá. Yeah. Okay, Joy Life. Ah, mi ò rí kán comment ẹ̀ dẹ̀. Ẹ bá mi power tap, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tap. Ó wá dàbí pé bóyá mò ń bára mi sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, bá mi, please help me to power tap. Please tap on your screen. All right, you can hear me. Okay, nǹkan tí mò ń sọ ni wípé láti bàbá Mohbad ò tí ì lè sin Mohbad. Ìdí ni wípé wọ́n ṣì wà lẹ́nu ẹ̀, wọ́n ṣì wà lẹ́nu ẹ̀. Jẹ́ kí bàbá Mohbad fún ara ẹ̀ decide pé òun fẹ́ lọ sin Mohbad. Okay, alára ní ara òro òun. Ó sọ pé ó kó àìsùn, ó kó àìwo. Amaka, thank you. Ẹ ló kó àìsùn, ó kó àìwo. Alára lára òro òun.
Láti ó ṣòpò gbowó sẹ̀, bó ṣe ń bẹ̀bẹ̀ yìí kò clear lójú mi. Bó ṣe ń bẹ̀bẹ̀ kò clear. Why tó ṣe máa máa ṣe bẹ̀bẹ̀? Ìwọ̀nba ìwọ̀nba ní títí ẹ̀ náà, ìwọ̀nba ní títí ẹ̀. Èmi ò lè máa bẹ̀bẹ̀, máa bẹ bàbá Mohbad pé kó wá máa pé kó lọ sí ọmọ ẹ̀. For what? Àwọn ló bí ọmọ wọn, àwọn náà mọ nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́, àwọn náà mọ bó ṣe bó ṣe nǹkan tó ń ṣe. And we are going to give him the opinion wọn nìyẹn. Olúkálukú ló ní opinion títí ẹ̀. That is his own opinion. The reason why he has not buried Mohbad is his own opinion, and leave him and let him continue with what he's doing. When he is done, nǹkan máa ṣe nǹkan tó máa ṣe. When the time is you know when he's done with whatever he's doing, you don't need to be begging him, you don't need to be appealing to him. Eh? Morgue tó wà yẹn kò ní pé kí láti kò ní kó má jẹun, kò ní kó má ṣe anything tó ń ṣe. Eh? Why are you desperate láti máa bẹ bàbá Mohbad? Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Ìwọ̀nba ní ti dòwú lẹ́yìn ẹ̀, ìwọ̀nba ní ti kinní kan lẹ́yìn kinní kan náà. Eh? Please stop it. Èmi ò lè sọ fún bàbá Mohbad pé kó lọ sin Mohbad. Ṣó ti gbọ́ mi? Èmi ò lè sọ fún bàbá Mohbad pé kó lọ sin Mohbad because bàbá Mohbad ò kì í ṣe déńdé, bàbá Mohbad ò kì í ṣe baby. Wọn ò ń ṣe ọmọ tó ń gbé lọ só tó ń gbé kọ́rùn lóko. Bàbá Mohbad, he can decide on his own. He can decide on his own. Àwọn náà mọ̀ nǹkan tí wọ́n ṣe lọ́wọ́. Please leave him alone. Let him decide. He is not a baby. Kò dẹ̀ kí n ṣe ẹni tó máa ń toss here and there. Kò ń ṣe ẹni tó ń toss here and there. Okay? So let him be. Àwọn náà mọ̀ nǹkan tó ń ṣe lọ́wọ́ tí ọmọ yẹn sì fi wà ń bẹ̀. Eh? Just leave him alone. Nobody can push me to say anything because èmi máa ń respect tí bá ti já àgbàlagbà, tí ò ti kí ń ṣọmọdé tó fẹ́ lọ ṣìnà, tí ò ti kí ń ṣọmọdé tẹ́ pé ó wà ignorant. Èmi máa ń fi olúkálukú lẹ̀. Do what you want to do. So far you are an adult, so far you are an adult, let him do what he wanted to do. He will bury when it suits him to do that. Eh? Èmi ò kí ń bẹ̀yàn ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Please, please, okay? O ò dẹ̀ ní right láti máa sọ pé òun bẹ bàbá Mohbad lórí live pé kó lọ sin ọmọ, kó o dẹ̀ tẹnumọ́ ọ̀rọ̀ yẹn ló tẹnumọ́ títí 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 títí. Kí ló dé? Ṣé dandan ni? Ta ló sanwó fún ẹ? Ta ló sanwó fún ẹ? Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjì tiro. Táwọn bá sanwó fún ẹ gan-an, ní ìdàtí àtẹ ní ìdàtí sọ pé prove ẹ dà. You don't need to ask me for proof pé wọ́n sanwó fún ẹ àbí wọ́n sanwó fún ẹ, because the way and manners you are going about begging Baba Mohbad to go and bury Mohbad, it seems there is something you are hiding. It seems there is something you are hiding for Wunmi. You are not even asking this Wunmi questions. No question. You cannot even call her out. Eh? Wọ́n bẹ̀bẹ̀, kí ló ń bẹ̀bẹ̀ fún? Come on, grow up, man.
Bàbá Mohbad mọ́, má sọ fún mi pé ò l'access sí bàbá Mohbad mọ́. Ẹ bá bàbá Mohbad sọ̀rọ̀ kó lọ sin auto brother ni. Ẹ bá ẹ̀yin lẹ àbí wọn náà l'access sí bàbá Mohbad mọ́. Má sọ fún mi pé ò l'access sí bàbá Mohbad. Mi ò bẹ́ẹ̀ jà o, mi ò bẹ́ẹ̀ jà, òun bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ó ti bá àwọn dàpọ̀, àwọn IGP, ó ti bá wọn sọ̀rọ̀ pé.
Kọfí, ẹ bá bàbá Mohbad, mi ò bẹ́ẹ̀ jà o, mi ò bẹ́ẹ̀ jà, òun bẹ́ẹ̀ sọ̀rọ̀ bíi like brother to sister, sister to brother ni. Ẹ bá ẹ̀yin lẹ àbí wọn náà l'access sí bàbá Mohbad mọ́. Má sọ fún mi pé ò l'access sí bàbá Mohbad mọ́. Ẹ bá bàbá Mohbad sọ̀rọ̀ kó lọ sin ọmọ yìí, kọ́mọ yìí continue ìrìn àjò ẹ̀. Gbogbo ẹ̀ ti rí rábaràba. Ìwọ náà wo bí gbogbo ẹ̀ mórí ẹ.
Lórí show lánàá tó ń ronú, tó sọ pé gbogbo ẹ̀ ẹ try ipẹ́ gbìyànjú, omi ló pọ̀ jọ kàlọ́ tó tọ́ ní gbogbo wa la gbìyànjú. Ẹ jẹ́ kí ìyá bàbá Mohbad kó lọ sin ọmọ ẹ̀, kó ọmọ yẹn máa bá rìn àjò ẹ̀ lọ, kọ́mọ yẹn continue rìn àjò ẹ̀. Àbí kí lẹ fẹ́? Kí lẹ tún fẹ́? Kí lẹ fẹ́?
Kí la fẹ́ bíi ti báwo? Kí la fẹ́ bíi ti báwo? Kí la fẹ́? Irú question rádaràda wo nìyẹn, Láti? Ta ló ní kó béèrè irú question pé kí la fẹ́? Kí la fẹ́? Kí la fẹ́ bíi ti báwo? Ọ̀rẹ́ ò yé mi ò, Láti. Kí la fẹ́ bíi ti báwo? Ẹ́ o ní kí la fẹ́? Ìṣojú ẹ̀kọ́ náà ti sọ pé wọ́n invite bàbá Mohbad lọ sí Àbújá níjọ́sí, wípé kí IGP kó lọ bèrè lọ́wọ́ bàbá Mohbad pé kí ló fẹ́. Ṣé ọwọ́ mi ni wàá ti béèrè ni? IGP tó béèrè lọ́wọ́ bàbá Mohbad níjọ́sí pé Joseph Alọ́ba, kí ló fẹ́? Tí bàbá sọ fún pé nǹkan báyìí ni mo fẹ́. Up till today, Láti, ṣé IGP dá bàbá lóhùn? Ṣé wọ́n dá bàbá Mohbad lóhùn? Kí wàá ló dé tó wá ń post question yẹn sí mi? Why posting the question to me? Eh? Ṣé mi lọ́mọ ẹ̀kú ni? God forbid, kò ní ṣẹlẹ̀ sí mi lórúkọ Jésù. Ẹni tó dẹ̀ ṣẹlẹ̀ sí, kọ́lọ̀ bá wa tù nínú. Kí ló tó ṣe ń darí question yẹn sí mi? Kí ló kàn mí? Kí ni mo fẹ́? Kí ni mo fẹ́? Mo fẹ́ Sanwó-Olú ni. Sanwó-Olú ni mo fẹ́ àti Wùmí, kí Wùmí wà nú ẹ̀wọ̀n. Ṣó ti yẹ, Láti? Mo fẹ́ Sanwó-Olú. Ṣó ti yẹ? Kó fún Mohbad ní justice, kí Wùmí kó dẹ̀ wà nú ẹ̀wọ̀n. Tí Wùmí bá ti lè wà nú ẹ̀wọ̀n, ó ti parí, ó ti tán. Kán lọ sí Mohbad. Tí Wùmí bá ti wà nú ẹ̀wọ̀n sẹ́, àní kán lọ sí Mohbad, kò sí nǹkan tó tún ṣe mọ́. Wọ́n á ń béèrè lọ́wọ́ tèmi pé kí ni mo fẹ́. Ah. Ṣé kò sí nǹkan míì lára ẹ̀, ìyá ẹ̀ Láti? Mi ò fẹ́ bá ẹ sọ̀rọ̀ anyhow o. Àbí irú question wo nìyẹn? Ṣé mi mo pa Mohbad ni tí mo fẹ́ ransom? Ṣé mi mo pa Mohbad ni? Ẹ́ wọ́n yìí ṣe DNA is in pipeline. DNA is in pipeline. Maxwell náà ó béèrè, ó pé Suzy tó wá sọ̀rọ̀ lórí platform ẹ̀, ó pé Super Vibes tó wá sọ̀rọ̀ lórí platform ẹ̀. Àbí ẹ̀yin kọ́ ni wọ́n nominate? Ó yẹ kí n máa béèrè lọ́wọ́ ẹ̀ ní Láti pé ẹ̀yin tí wọ́n nominate, kí nìkan tẹ̀ ń ṣe lọ́wọ́? Láti àbò fẹ́ sọ fún mi pé òmò kan nominate ẹ́. Ó yẹ kí n máa béèrè lọ́wọ́ ẹ̀ ní Láti. Ẹ jọ̀ọ́, please help me to power tap, please. People are not happy. Àbí kò sí bẹ́ẹ̀ ṣe máa ṣe tap lórí voice chat yìí ni? Please, can you tap on the voice chat? TikTok, please, can you power tap? Please help me to power tap, please, please. Àbí torí pé ẹ rójú mi ni? Ó dà pé tẹ̀bà ti rójú mi, chat yẹn kò ń fẹ́ flow dáadáa. Kí ló dé? Ẹ fẹ́ rí ojú mi tó ugly? You wanna see my ugly face? You wanna see my ugly face? Àbí ká dárayá díẹ̀? You wanna see my ugly face? Ah, ojú ni ọ̀rọ̀ wà. Ah, ẹ fẹ́ kí n pa ilé yín o, because tí bá ti ṣó ojú mi, tí bá ti ṣó ojú, tí bá fẹ́ ṣó ojú mi sì, mo máa ní láti jáde pátápátá, máa end live, máa ẹ̀ṣẹ̀ wá padà pẹ̀lú live chat. Ẹ fẹ́ rójú mi? Okay, ẹ pé after 7 lélẹ̀ náà, 7, okay, ẹ okay, ó dà. Okay, so let me off this. Ẹ jẹ́ off live relay. Okay, let me come out of here. Ṣó ti eyín? So I will now come back. Ojú lọ̀rọ̀ wà. Ah, Hey, wait, hey, Vivian, Vivian Akins, shey you want to come and abuse me here ni? Vivian Elekebu, you want to come and abuse me here? Eh? Shey you want to abuse me here ni? You are up already.
Hello?
Yeah, you say you want to come and abuse me here now, be wetin?
It's not the Vivian you think, oh. This one is different. This is Vivian Akins. Please, you have been saying this for so long, ma. It's not the Vivian. Go and check, please, please.
Ah, because
It's not the Vivian you think, please. Because you have been saying it all the time.
Yes, now.
Most of people have never come up, I've never comment that any negative comment, I've never put it on your.
Because there's so Vivian like that, and the profile want to look the same. This profile. So anytime I see this profile, Anytime I see, it's just that I don't just mute people or block people that are this one, this one, block, this one, this one, block.
No, ma, it's not me, oh.
No, I don't block people like that. If not,
Laughing emoji, or I will say, "Sister Kofi, you are beautiful." That's all. I don't even, I just listen. I don't even, so most of the time I'm not with my phone. I use earphone to listen to.
You know that most of the time when you laugh or you say kini kan Sister Comfort, I will be saying that, shey you are using me to play ni? You are using me to play.
No, ma, it's not me. It's not the Vivian you think, ma. It's different one, ma. Ẹ jọ̀ọ́, please, ma. I always enjoy your video, please, ma. It's not me, oh.
Okay. Okay.
Yes, ma. It's maybe you should, maybe that Vivian has another name. This my own is Vivian Akins. Maybe the one you are talking about is different one.
Okay, that one too is Vivian. All right.
Yeah, that's why I request to clarify myself today.
Eh, okay.
Yes, but because I've been saying it all the time, so I say, like, what am I going to say? I don't know, because I'm a shy person, I don't talk too much.
Okay.
I wanted to come out, yeah, I wanted to come out. I've been trying to request for so long, but that thing will just pull me back. I will not request again, but next year I will request and clarify.
Okay, the reason why I brought you up is that I will give you woto woto this evening. I will give it to you well, well. I don ready. I don ready say I go give you, eh? Hey.
No, ma, no, ma, no, ma. Thank Thank you for all you do for Mohbad.
All right. You're welcome.
Mohbad.
You're welcome.
Thank you so much, ma. All right, ma. Take care.
Thank you so much.
Bye, ma. Bye.
You're welcome. So I'm going to drop now. Ojúlọ̀rọ̀ wà. Ojúlọ̀rọ̀ wà. Eh? Ojúlọ̀rọ̀ wà. Now, okay, you want to see my face? Okay, now wait. Let me off this. Àbí kí ni? Okay, let me be playing this first. Wait. Mo ń bọ̀ o.
Ẹ lọ sin ọmọ yìí, kọ́mọ yìí continue. Kò sí kòkó ṣe pé tó fẹ́ ṣe autopsy kankan mọ́, kò ṣe pé fẹ́ ṣe toxicology kankan. Ẹ lọ sin ọmọ yìí, kọ́mọ yìí continue ìrìn àjò ẹ̀. Kò sí nǹkan kan mọ́. Gọ́ọ̀mẹ̀ntì ò bá wa dá sọ̀rọ̀. Gọ́ọ̀mẹ̀ntì sọ pé àdòǹkì ẹ̀ wọ́n ò dá sí i, so kò sí nǹkan tá a lè ṣe ju báyìí lọ. Ẹ lọ sin ọmọ yìí kó continue ìrìn àjò ẹ̀. Ẹ ti gbìyànjú, a ti gbìyànjú, gbogbo wa la gbìyànjú, àtẹni tó bàjẹ́, àtẹni tó tún ṣe, gbogbo wa la gbìyànjú. Ẹ jẹ́ kọ́mọ yìí continue ìrìn àjò ẹ̀. Ọdún 2 mi ò rí rí kọ́ lọ wúyàn síta láàrin táwọn òyìnbó gan bá lọ wúyàn, wọ́n lọ wúyàn láàrin one month, wọ́n ti ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe, wọ́n ti sin ẹni yẹn padà. Bẹ́ẹ̀ lọ́dọ̀ títí wa, mo ti rí pé ẹni tẹ́ ẹ lọ wú, ọmọ yẹn á ti dìdàkudà, kò tiẹ̀ ṣeé ṣe, kò ṣeé ṣe kí ni burial, kò ṣeé ṣe burial fún báyìí, because kò ṣeé ṣí, wọn lè ṣí só, wọn lè wojú ẹ̀ mọ́, ẹ lè dá mọ̀ mọ́ tẹ́ bá rí, torí ó ti máa dìdàkudà, wọ́n ti máa ṣá wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n ti ṣá ké.
Go and sit down. Wọ́n ṣá kélekèle. Ó dẹ̀ bá wa bí Wùmí. Honestly, bá wa bí Wùmí now. Eh? Ẹ jẹ́ off ele. Let me come out of here. Ṣé ti yín? I will come back now. Facebook ní sẹ́ẹ̀.
Just enter level 20.
Facebook gan máa fẹ́ rójú mi. Àwọn Wọ́n máa fẹ́ rójú mi. Wọ́n lójú lọ́rọ̀ wa, ojú lọ́rọ̀ wa. Wọ́n lójú lọ́rọ̀ wa. Èmi gan kò mọ́ mi lára kí n máa ṣe audio live. Kò mọ́ mi lára kí n máa ṣe audio live. Wọ́n lójú lọ́rọ̀ wa. Torí yẹn wọn power tap. Wọn ò bá mi power tap. Wọn power tap, wọ́n kàn ń gbọ́ mi lásán, wọn tẹ comment. No tapping, no commenting, nothing, nothing. Wọ́n kàn ń wò mí, wọ́n kàn ń gbọ́ mi lásán ni. Wọ́n lójú lọ́rọ̀ wá, ojú lọ́rọ̀ wá. Ah, ojú lọ́rọ̀ wá, ojú lọ́rọ̀ wá, ojú lọ́rọ̀ wá. Wọ́n fẹ́ rí ugly face mi. Àwọn kan ní sẹ́, Adétọ́lá, good evening. Kay, good evening. Ojú lọ́rọ̀ wa, ojú lọ́rọ̀ wa, ojú lọ́rọ̀ wa, ojú lọ́rọ̀ wa. Ah, yay! Àwọn gbéborùn, gbéborùn ni wọ́n, gbéborùn. Gbéborùn, gbéborùn ni wọ́n o, gbéborùn ni wọ́n, ojú lọ́rọ̀ wa, ojú lọ́rọ̀ wa, ojú lọ́rọ̀ wa. Àwọn ojú lọ́rọ̀ wa gangs. Àwọn ojú lọ́rọ̀ wa gangs. Ojú lọ́rọ̀ wa, ojú lọ́rọ̀ wa. Ó ga tí mo ní kí n ṣe audio, kí n rọra ṣe audio, kí n dẹ̀ rọra wọnú ilé mi, kí n dẹ̀ rọra bọ́ sórí bed. Wọ́n ní rárá o, ojú lọ̀rọ̀ wà o, lójú lọ̀rọ̀ wà. Okay now, ojú lọ̀rọ̀ wà. Ah! Mo ti ní coach, ọrùn mi ó ti ń dùn mí. Ọrùn ti ń dùn mí. Mo ṣe ń cover, kí n cover ara mi dáadáa. Ee, ojú lára dédé báyìí ní sẹ́ ẹ́, dédé báyìí ní sẹ́, ajé 100, ajé 100, ajé 100. Ee, ajé, ajé 100, ee, ajé, ajé 100. Thank you, ẹ ṣé gan ni. Ah, àtẹ̀kọ́ kò mà sí gift, kò mà sí gift látẹ̀kọ́. Ah, ojú lọ̀rọ̀ wa, ojú ni mo ṣe sí gẹ́gẹ́ gẹ́gẹ́, gẹ́gẹ́. Ah, mo rò pé òun ni mo ṣe sí ni o, àṣẹ mo kọlà sóhùn. Gẹ́gẹ́, gẹ́gẹ́. Ojú ni kọ́fì ṣe sí. Thank you, ẹ ṣé gan. Ojú ni mo ṣe sí. Ah, mi mọ̀. Ah, ok, mi ní máa ṣe kíní sìn. Ojú ni màmá gbé wá síta sí. Thank you. Ẹ ṣé gan ni o, thank you so much. Mi mọ̀ pójú ni mo ṣe sí. Ah, eh. Oh my God, kí ló ti ṣe kíní ìsìn? Ó mà tún ti ṣíìsì. Ó lágbára. Ó lágbára, ó lágbára. Kí ló dé tó tún fi ah.
Mama, when did you wear this clothes? It looks as if
I'm live.
Mama, when do you bought this? Das sieht gut aus. Mama, ich habe sehr viele Hausaufgaben. Ich waschen my ass.
Ajé 100. Àdúrà ló máa ń sọ bẹ́ẹ̀. I copied àdúrà. Hey.
Ga, I copied him. Ṣe tún fẹ́? Okay. Thank you. Welcome back. Ẹ má bínú. Fóònù ẹ ló hang. Thank you. Welcome back. Yes, sir. Welcome back, everyone. Thank you so much for joining me again. So, Lati, ọ̀rọ̀ Lati là ń sọ lọ́wọ́ because Lati ní pé kán lọ sin Mohbad. Lati ní Lati ń bẹ̀bẹ̀ desperately that they should go and bury Mohbad. I don't know why Lati was so desperate to be begging Baba Mohbad to go and bury Mohbad. Why will he be so desperate? Kí ló dé tó ṣe desperate? Ṣé dandan ni? Ṣé dandan ni? Why tó ṣe desperate? Please. Why tó ṣe desperate? Why was La please excuse me. Why was Lati so desperate? Pé kán lọ sin Mohbad. Eh? Lati kò yẹ kó wà ní gbogbo téèyàn bá ń ṣe nǹkan láyé, desperacy kò yẹ kó wà ńbẹ̀ nígbà tí ń ṣe wọ̀ ló ní nǹkan yẹn, kò ń ṣèwọ̀ ló ní nǹkan yẹn. Ara ò lè ta ẹ́ ju alára lọ. Ara kò lè ta ẹ́ ju alára lọ. Wọ́n fẹ́ ṣe DNA, wọ́n tún fẹ́ ṣe wọ́n tún invite Òkèké Òkèrèké àbí náà ẹ̀ Maxwell. Láti ṣó tiẹ̀ béèrè, ó tiẹ̀ ti lọ béèrè pé kí ni wọ́n ń ṣe pẹ̀lú Maxwell? Ṣó ti invite Suzy padà sórí platform ẹ̀? Ṣó ti béèrè lọ́wọ́ Suzy padà pé kí ló ń ṣẹlẹ̀? Ṣó ti béèrè lọ́wọ́ Suzy? Àwọn tẹjọ́ ń ṣe, àwọn tẹjọ́ wà nínú kínní, ṣé ẹ ti jọ sọ̀rọ̀? Ṣé ẹ ti jọ sọ̀rọ̀? Ẹ tí sọ̀rọ̀ gbólógbé sí. Why? Kò sí. Ẹ tí jọ sọ̀rọ̀, ó dẹ̀ ní pé kán lọ sin Mohbad. Wọn ò tí lè sin Mohbad. Èmi gan ò tí lè sọ pé kan, èmi gan ò lọ́wọ́ ń bẹ̀ mí. I don't. Ẹni tó ní ọmọ, ẹni tó ní ọmọ, òun ló máa sọ the final song. Ẹni tó ní ọmọ tó bímọ, òun ló mọ reason, òun ló mọ reason tí ò ṣe tí ì sí. Leave him for his decision. Lati, leave him for his decision. Let him do what he wanted to do. Let him do whatever he wanted to do at his appropriate time. He is an elderly person. He is an adult. Lati, you cannot force anything lórí adult. Let him decide. Let him take his decision. You can only give your opinion. You can only say, ah, in your own opinion, you feel that this boy should be buried. Not that he should be, Baba Mohbad should go and bury him. Just say it as your own opinion, okay, as your suggestion. It should be your suggestion, not that you enforcing it on Baba Mohbad. Baba Mohbad knows why Mohbad is still there. Leave him to his decision. Ẹ máa jẹ́ kéèyàn máa forí orí ara ẹ̀ máa ronú. Allow an adult to take decision. Okay, you can suggest it. You can give it as your opinion. That is your own opinion. That is you suggested it.
That Baba Mohbad should go and bury Mohbad. It is own suggestion. Stand up from there. It is your suggestion. Okay? Not that you should force it on Baba Mohbad. Okay? He knows why he still kept him there. Ṣebí òun ló bí now? Òun ló bí. Ṣé ẹ rò pé ó máa dùn mọ́ náà? No, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ṣé ẹ rò pé ó máa dùn mọ́ máa yẹn náà nínú ni? Please help me to power tap ẹ tap. Dẹ́ pé máa ra tapping machine yẹn gan sí. Tapping direct yẹn. I will buy it. I will try to buy it so that màá lè máa fi, I will just plug it on it. Ẹ jọ̀ọ́, bá mi tap, ẹ jọ̀ọ́, please help me to tap, please. Stand up. Your distance. Stand up. Stand up. Stand up. So bó ti ṣe rí nìyẹn. I will play it now. I will continue to play it so that I will answer Lati. Lati, it is your suggestion. Mama, ma, see, suggestion is different from pé bóyá kò máa force. He is not, kò ń ṣọmọdé now. Baba Mohbad is not, kò ń ṣe toddler, kò dẹ̀ ń ṣe adolescent. He is not an adolescent. Okay, so he knows the reason why tí ò ṣe tí sọmọ ẹ̀. Ẹ má máa force nǹkan léèyàn lórí. Ẹ má máa force nǹkan léèyàn lórí kẹ́ believe pé that person will be following you like go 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 ṣúgọ̀ go olúgọ àbí kọ́nà tí ń pè. He cannot be following you like that now. Kò possible now. Ẹ jọ̀ọ́, bá mi power tap, ẹ jọ̀ọ́. Please help me to tap. Please, you are not tapping. Please help me to continue to tap, please. Please, ẹ ṣé. So wait, let me continue with. Ish, ìwọ àti content ẹ yìí, you are just funny. Ish, you are just funny with this your content. Èwo tún ni yọjú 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 yọjú? Ẹ má bínú. Èwo tún ni yọjú yọjú? Ish talk.
Ọmọ mi kọ́ bẹ́ẹ̀. Nǹkan tó fojú ọmọ yìí rí, ó ti tó. Nǹkan tó ju ọmọ yìí rí tó. Ẹ jẹ́ kó continue ìrìn àjò ẹ̀, kó máa bá titi ẹ̀ lọ. Ẹ jẹ́ kó máa bá titi ẹ̀ lọ. Nǹkan tó ju ọmọ yìí rí. Please wait. Nǹkan tó ju ọmọ yìí rí, ẹ jẹ́ kó máa bá titi ẹ̀ lọ. Ẹ jọ, ẹ lọ sí Mohbad, ẹ lọ sí ẹ. Mo ti gbọ́ ẹ ráwọn àṣírí tó máa tú lẹ́yìn tẹ́ bá sí tán. Àṣírí tó máa tú ló ń lọ yìí lẹ́yìn tẹ́ bá sí tán.
Tó ṣe invite bàbá Mohbad lọ sí Àbújá ńgbà yẹn náà nìyẹn lórí irọ́. Wọ́n invite bàbá Mohbad sí Àbújá. Ó ti bá àwọn tàbí àwọn IGP, ó ti bá wọn sọ̀rọ̀ pé.
Kọfí, ẹ bá bàbá Mohbad, mi ò bá ẹ jà o, mi ò bá ẹ jà. Òun bẹ́ẹ̀ sọ̀rọ̀ bíi like brother to sister, sister to brother ni. Ẹ bá ẹ̀yin lẹ àbí wọn náà l'access sí bàbá Mohbad mọ́? Má sọ fún mi pé ó l'access sí bàbá Mohbad mọ́. Ẹ bá bàbá Mohbad sọ̀rọ̀ kó lọ sin ọmọ yìí, kọ́mọ yìí continue ìrìn àjò ẹ̀. Gbogbo ẹ ti rí rábaràba. Ìwọ náà wo bí gbogbo ẹ̀. Mo rí ẹ lórí show lánàá tó ń ronú, tó sọ pé gbogbo ẹ try ipa ẹ gbìyànjú, omi ló pọ̀ jọ kàlọ́ tó tọ́ ní gbogbo wa la gbìyànjú.
Man, comma 14 o'clock now it's 2.
Ẹ jẹ́ kí ìyá bàbá Mohbad kó lọ sin ọmọ ẹ̀, kó ọmọ yẹn máa bá rìn àjò ẹ̀ lọ, kọ́mọ yẹn continue ìrìn àjò ẹ̀. Àbí kí lẹ fẹ́? Kí lẹ tún fẹ́? Kí lẹ
Nǹkan tá a fẹ́ ni pé a fẹ́ kí Wùmí wọ ẹ̀wọ̀n, a fẹ́ kí Wùmí lọ sùn Kirikiri, a fẹ́ kí Wùmí lọ sí Kirikiri. Ṣó ti yẹ? A fẹ́ kí Wùmí lọ sí Kirikiri.
Ṣó ti gbọ́? We want Wunmi to be jailed. That is what we want. That is what we want. We want Wunmi to be jailed. If Wunmi is jailed today, ó ti tán. Ó ti tán. If Wunmi is jailed today, láti ló bá parí, náà bá lọ sin Mohbad.
Ẹ lọ sin ọmọ yìí, kọ́mọ yìí continue. Kò sí kò kún sí pé tó fẹ́ ṣe autopsy kankan mọ́, kò ṣe pé fẹ́ ṣe toxicology kankan. Ẹ lọ sin ọmọ yìí, kọ́mọ yìí continue ìrìn àjò ẹ̀, kò sí nǹkan kan mọ́.
Ó dìgbà tí wọ́n bá sin tó bá ó dìgbà tí Wùmí bá ṣẹ̀wọ̀n. Ó di ìgbà tí Wùmí bá ṣẹ̀wọ̀n, torí wípé Wùmí ló pa Mohbad. Ó ti gbọ́, nǹkan tá a fẹ́ nìyẹn. Ó dìgbà tí Lagos State bá fún Mohbad ní justice. Lagos State ò fún Mohbad ní justice. Wùmí ò ṣẹ̀wọ̀n, ó wá ní kán lọ sí Mohbad. Kò possible. Wùmí ò tí ì ṣẹ̀wọ̀n, ó ní kán lọ sí Mohbad. Wùmí gbúdọ̀ ṣẹ̀wọ̀n. Wùmí gbúdọ̀ ṣẹ̀wọ̀n. Out for rich grace. Ṣé ká tún ganu débẹ̀ ni? Ṣé ká ganu débẹ̀ ni? Ṣé ká ganu débẹ̀ ni? Mummy Spice, ẹ̀yin gọ́rẹ́ lẹ́ǹtì ṣò lẹ́ǹtì ṣòwò ntẹ́ pé tó bá ti sú mi. Ṣáwá tó bá ti sú mi, tó bá ti sú mi, máa pàṣẹ olúkálukú máa dá. Ok, ká ganu débẹ̀. Ok, ẹja ganu débẹ̀.
Mama, can I not just tell you something? Why are you just not listening to me?
I don't want to.
People of interest cannot achieve their purpose. They began to cook out the way to what's my own role?
Listen to this. Listen to this.
So if I am able to think like that, you too ask yourself, what role did you perform? How did we get here to this point? A lot of you, you just responded. At the end of the day, eh? Obìnrin méjì ń jà lé ọkùnrin kan. Ó ní wàhálà yìí. Oníkálukú wá ní different camp. Because the people of interest cannot achieve their purpose, they began to cook out the way to punish their seeming enemies on this matter.
Listen, the people of interest, they cannot achieve, and they began to haba now. Oh God, why? Let's continue.
And they drag the emotions with it. So everything that has affected justice for Mohbad is a personal vendetta. It's not about, it is a personal vendetta, personal interest. York likes Grace, not as a girlfriend, but as a person of mi ò fẹ́ kẹ́gbin ó kàn.
Hey, hey.
So for York, ẹ̀gbin ni ní nǹkan tí Ishtok ṣe sí Grace.
I don't know, maybe I should be pausing, I should be addressing, or I should allow it to finish. Now you imagine, She's saying that York like Grace, not as a girlfriend, but as a person of you want to pé wọn like ìbọn ṣe fi ẹ̀gbin.
And he looks to York like ó ní wàhálà yìí o. Oníkálukú wá ní different camp. Because the people of interest cannot achieve their purpose, they began to cook To punish their seeming enemies on this matter. And they drag the emotions with it. So everything that has affected justice for Mohbad is a personal vendetta. It's not about, it is a personal vendetta, personal interest. York likes Grace, not as a girlfriend, but as a person of mi ò fẹ́ kẹ́gbin ó kàn rárá. So for York, ẹ̀gbin ni ní nǹkan tí Ishtok ṣe sí Grace, and it looks to York like as if Ish is not sober.
See, they are thinking it looks like to York as if Ish is not sober. So they are thinking for me in absentia. Is that not funny? I will start from the foundation. Ẹ máa gbọ́ dẹ́dẹ́ ọ̀rọ̀. Má ṣe o. I don't want to go this route. But let's have it.
And ẹni tí wọ́n dẹ̀ rò wípé ó jẹ́ the main player, torí pé mo máa ń pariwo pé Ish is my son, Ish is my son, èmi ní mi rí sójú rí. What you responded to, you people, it is because of a personal matter that does not relate to justice. How did we become a justice family? Mohbad, wọ́n pa á sínú ilé. Wọ́n pa á ní. Kì í ṣe pé Mohbad fẹ́ kú ló kú. Wọ́n pa á ní. Wọ́n wá láwọn ti gbé e sin pẹ̀lú gbogbo ọkàn wípé láyé àṣírí yẹn ò lè tú. Ọlọ́run dẹ̀ wá ràn wá lọ́wọ́. Ẹ́ wọ́n wá gbé Mohbad jáde. Àṣírí lórí inú ooru wá ń tú. Gbogbo yín wá àwa alọ́ba, ọ̀rọ̀ méjì péré ló wà lẹ́nu ẹ̀. Ìgbà tí ò kọ́kọ́ mọ̀ ọ́ sọ dáadáa, ó bẹ̀rẹ̀ sí ní attract so many criticism. Ó wá yá, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ wípé no, ẹ má sọ báyìí, ẹ sọ báyìí, wípé ẹ má sọ pé àlè ló pa ọmọ mi, ẹ sọ wípé kó lọ ṣe DNA, àbí báwo ni wọ́n ṣe
What happened? Kí ló dé?
Lọ ṣe DNA, àbí báwo ni wọ́n ṣe sọ tó obìnrin bímọ fún ni ò pé kó má pa ni. Ó lóun wá di méjì péré, kí ló pa ọmọ mi sínú ilé àti pé ta ló lọmọ? Ẹ bá mi ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ kọ́mọ tí mo tó bá wá tẹ bá wá sọ pé ọmọ mi ni, wípé kí n lè rí gbẹ́jọ́ láì ní ẹrù kankan lọ́kàn. Ọ̀rọ̀ méjì yẹn ni. Báwo la ṣe wá dé ìkóríta wípé wọ́n ń ṣíṣọ ara wọn ni? Ṣe gbọ́ nígbà tí Bukky Jesse sọ wípé ah, devil, you are a bastard. Tí Sátánì bá fẹ́ gbé iṣẹ́ ṣe, gbogbo àrà ló máa dá o. Tẹ bá rò wípé ẹgbọ́n jèṣù lọ, ẹ́ irọ́ ni o. You can call the devil everything, don't call the devil a fool. Very, very wise. Eh? Devil is very, very wise. Àwọn tí wọn ò fẹ́ kẹ́ ẹ ráṣìírí ọ̀rọ̀, wọn ò fìgbà kankan dákẹ́.
On my page.
And they are doing everything to throw a stone into the fold to scatter us. Everything. Wọ́n máa try. Wọ́n try o. Have they succeeded? I speak it in the name of the Lord and I say with authority, no. They have not. And they can never. Ẹni tí gbogbo agbára lọ́run àti láyé sọ wípé òun lòún wà ń di ọ̀rọ̀ Mohbad. Ta ló ń jẹun tájá ń jùrù tẹ́nìkan fẹ́ máa sọ pé òun ní
On my backup page, not this, the second one, the backup page
Ṣe bá ti parí Tí ọ̀rọ̀ justice for Mohbad kúrò na God dey run am.
Kò ń ṣe lè, The second one back up. Very cheap.
Statement yẹn máa ń bí ẹnìkan nú. Ẹ má má dá lóhùn, máa ń rò fún un lọ́lọ́run kan máa tẹnu bá ṣé mo ṣe ṣé nǹkan tí mo sọ nìyẹn?
On my TikTok shop.
Rárá. Wípé ẹ fògo fẹ́ni tó ní ògo, Ọlọ́run ni.
Veggie slicer.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run lórí justice for Mohbad ni.
It has so many plates.
Látijọ́ tán ti gbé Mohbad jáde padà, àwọn yẹn ò dákẹ́, wọ́n ń ṣiṣẹ́ lọ back to back nítorí wípé kọ́rọ̀ yìí kó má bàa já síbi tí Ọlọ́run ti ṣètò pé kó ta ló lè. Who can stop the Lord? Who can battle the Lord? Who can hinder him? Nobody. But I want to talk about the event of the last two months.
I have the link. So different plates.
Eh? Ẹ gbọ́ nígbà tí Bukky Jesse sọ wípé York béèrè evidence. Ṣé mọ̀ wípé tẹ bá lọ ẹ wà lórí live yẹn, èmi ò kí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kì í ṣe pé bóyá torí ó drag mi àbí kò drag mi, mi kì í join ní live Bukky rárá. Mo máa lọ farabalẹ̀ wò ó ni. Mo máa ń fara, màá jókòó, màá wò ó. So gbogbo ó ń gbóná, ó ń dàrú, ó ń ṣe, ó ní pé York ló ń sọ fún òun. Thank you. Ó ní pé York ló wá ń sọ fún òun wípé Rich Grace ṣe lé, Rich Grace ṣe yẹn. Ó lóun ò dẹ̀ béèrè evidence lọ́wọ́ ẹ̀ tóun fi sọ wípé injustice for one, injustice for all. Two all can team up together to come and serve injustice to, I mean justice to.
Okay, look, I'm going to play one video now. Let me go to my chat with BJ. I'm going to play a video from there. I'm going to play a video from there. I'm coming. I'm going to play.
Please get yours now. Get yours. Get yours.
I'm going to play a video from there.
Máa jẹ́ kí iṣẹ́ yín wà faster.
BJ. Okay, Mama BJ. Ah, kí ló dé? Sorry, what?
Àlùbọ́sà.
Sorry, hold on.
Eh, anything tẹ́ bá fẹ́ chop, you chop it here. Please get yours now. Go to my backup page.
Sorry, hold on.
You will see it on a post. Click on the link, click on the orange card.
Sorry, hold on.
Then you order yours now. Order yours now. Order yours now. Get yours now before they say it is sold out. Get yours now. Get yours now before it is sold out. Get yours now before it is sold out. The shipping is so fast. Everything is so fast. It is very cheap. Kí ló ṣe?
Respect so much. So I'm just going to play this video from that.
Ẹ̀yin Baba Mohbad, because now it is in the open space now.
It is used for honey.
Baba Mohbad yóò sign ní lẹ́tà.
Wọ́n fi chop Wọ́n fi dice.
Mo ní ẹ̀ ń bí níbẹ̀ ní wípé èmi àti ẹ̀ lájọ ń sunlé. Wọ́n ní wọ́n dẹ̀ ti kó fún kinní kan kinní kan. Mo ní all I know ni pé tẹ bá ní wọ́n kó fún, I'm not aware. But wọ́n bá wá ní pé kán kó fún pé kó sign, kí lẹ ní kó fi ṣe? Wọ́n ní pé kó sign. I will say it in the open here
It has so many blades.
Ìjàkadì ó pọ̀ rẹpẹtẹ gan, because a bá ń ṣe pé à ń ṣe nǹkan kan lábẹ́ aṣọ, à ń ṣe nǹkan lábẹ́ aṣọ. Nígbà tá a bá là ń ṣe nǹkan lábẹ́ aṣọ, at the end of the day, ẹ̀yin tẹ́ ẹ pé lábẹ́ aṣọ náà, ẹ̀yin náà lè máa gbé síta, because at the ẹni tó lè sọ wípé tó lè jáde, tó lè sọ pé báyìí ni mo jẹ́, báyìí ni mo jẹ́, nǹkan báyìí dẹ̀ ni mo fẹ́ ṣe ẹ́, ó túmọ̀ sí wípé ọ̀rọ̀ kan tó wá láti ibì kan ni. Ẹni tó ẹ dédé rí tó ń sáré, ó ní ó túmọ̀ sí pé ibì kan wà tó ti ń bọ̀, nǹkan kan ló ń le. So somebody can't just come out and say, "This is what I want to do, this is my position, this is my position." Ẹ má máa wonder pé níbo ni, kí ló ṣẹlẹ̀ tí irú nǹkan báyìí fi ṣẹlẹ̀. You said you want ẹ ẹlẹ́fẹ́ gbé àwọn ìgbésẹ̀. Ẹni tọ́rọ̀ bá ní wípé ẹ jọ̀ọ́, ẹ máa ṣe lọ àbí kẹ fún mi lákòókò.
Sọ wípé Alọ́ba ni gbogbo wa bá wá. It's normal for us láti sọ pé, "Ah, okay, we are guiding you like this, we are looking at it like this."
I just changed.
But mo máa ń sọ
I'm playing this one from me and BJ's chat. I'm playing the video from.
Ṣáà lè ké ju ẹni tí nǹkan ṣe yìí. 10,000 times I'm saying it pé ìwọ̀nba ni mo lè sọ lórí ọ̀rọ̀ justice for Mohbad, nítorí pé ọmọ mi kọ́ ló kú, ọmọ yín náà dẹ̀ kọ́ ló kú. Promise Ìlérí Olúwa Alọ́ba ló ń jẹ́.
To TikTok shop.
Ẹni tọ́mọ ẹ̀ kú ni ṣe bá jáde wípé a fẹ́ ràn lọ́wọ́ ni. Ẹni tí ò bá lágbára láti ràn, you do not need to say it, go away. Àwọn kan náà ti lọ.
In one video, they are preaching, and let us come back. Then in another video, they are saying, you don't need to.
Àwọn kan ti lọ àti wọ́n ti sọ 10,000 times wípé ó rọrùn fún yín láti sinmi torí ojú ogun la wà. Àwọn 600 men ló bá David dé Ziklag. Only 400 followed nígbà tí David ń sá lọ pẹ̀lú tán ni wọ́n fẹ́ lọ recover. 200 tó kù, they stay back because they are tired already. But when they brought the spoil, David said, "We will share it together." Ó ní lórí òjòrí ni torí pé gbogbo wa ẹ̀kan náà ni.
Okay, I'm not gonna play. You know, you all know the story when this whole shenanigan happened, and you know, let me go back to. I just played from me and Mama BJ's chat. I just played from there. But quick one. Let's continue from where we stopped the show of yesterday. And there are some things that was not said in that video. There are some things that was said that it was wrong. It was a lie. That was not the picture of things that happened. And I'm going to say it. And I'm going to say where this whole issue is coming from. And I was so shocked yesterday that they did not even mention it, you know. But don't worry, we'll get there today. It's going to be a very long show. It's going to be a very long show. It's going to be very, very long. Very long. Excuse me.
Ó dé ìkóríta wípé ó yẹ kó ti wá ẹ́. Devil is very, very wise. Àwọn tí wọn ò fẹ́ kẹ́ ẹ ráṣìírí ọ̀rọ̀, wọn ò fìgbà kankan dákẹ́. Talk about the event of the last 2 months. Ẹ gbọ́ nígbà tí Bukky Jesse sọ wípé York ń béèrè evidence. Ṣe mọ̀ wípé tẹ bá lọ ẹ wà lórí live yẹn, èmi ò kí tẹ́lẹ̀tẹ́lẹ̀, kì í ṣe pé bóyá torí ó drag mi àbí kò drag mi, mi kì í join ní live Bukky rárá. Mo máa ń fara màá jókòó, màá wò ó. So gbogbo ó ń gbóná, ó ń dàrú, ó ń ṣe, ó ní pé York ló ń sọ fún òun. Thank you. Ó ní pé York ló wá ń sọ fún òun wípé Rich Grace ṣe lé, Rich Grace ṣe yẹn. Ó lóun ò dẹ̀ béèrè evidence lọ́wọ́ ẹ̀ tóun fi sọ wípé injustice for one, injustice for all. So I am work together to come and serve injustice to, I mean justice to. No problem. I'm not angry. I'm not. Evidence madam yẹn, ṣe mọ̀ pé bó ṣe gbójú sókè lélẹ̀. Mo wá rí táwọn comment section ń kọ wípé ayé kò tọ́. Ẹ jẹ́ máa. Ó ní pé madam yẹn máa ń drag òun gan. Wípé so àwọn èèyàn dẹ̀ máa ń respond sí. Wípé so ó wá lọ bá wọn wípé kán fún un evidence. Ó ní ṣóun béèrè evidence lọ́wọ́ ẹ̀ ni nígbà tóun drag. Tóun confront Rich Grace. Ní ti níwájú Ọlọ́run àtènìyàn, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ní ìbínú o. Ó ní ká wádìí ohun gbogbo kínní, ká di òtítọ́ mú.
Èmi náà á sọ fúnra mi. Torí wípé ìṣẹ́ ò kì í dédé ṣẹ́. The Bible say, is there no cause? Is there no reason? Nothing flies without a reason. I've mentioned. So a lot of you, you just came on it because you thought that you have fans. No, we are family. If any one of us has done anything, we will cry it together. Anybody bá dẹ̀ ṣe nǹkan kan, á panupọ̀ bára wa wí ni, because àwa tó kù, nǹkan kan ò yẹ kó ṣe wá. Àwọn tó ti lọ ti lọ. Àwa la ò ní fún wọn láàyè mọ́. Gbọ́ nígbà tó ọmọ mi sọ wípé oníbodè gan fi bodè ẹ̀ lẹ̀, Mr. Tarzan, lóòótọ́ ni. Àwọn facts, mo rántí pé Mr. Tarzan, nǹkan tó máa ń sọ nìyẹn. Fact is, Aloba took his son to the police station. Fact is, he began to emphasize. Gbogbo wa, wọ́n wá sọ òkúta ìtúká sí wa, àwa náà wá gbọ́, oníkálukú wa ń ṣe gbogbo tiẹ̀. Let's come back home. Ẹ jẹ́ á padà wálé. Kí ló ṣẹlẹ̀? Mo sọ wípé mo ní sàmọ̀ wípé wọ́n pè mí sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ah, ẹ̀yin làgbà. Wọ́n pè mí sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ah, ẹ̀yin làgbà.
Okay, that one stops there. I'm going to continue. So in this one, she made mention of two issues. That Grace is somebody that York likes, not as a girlfriend, but kò fẹ́ kí, she used one Yoruba, I've forgotten the Yoruba. Ah, mo ti gbàgbé Yorùbá yẹn. Ó fẹ́ kó kọ̀yà àbí má kọ̀yà àbí kọ̀yà kọ̀yà. Okay, I think let me give Grace a chance to say her own. Then I will come back. Then she has said a whole lot of things. She talked about the WhatsApp group. She talked about York doing this, York doing that. She talked about a whole plenty things. And there's some things she did not remember. I kò fẹ́ kí èrè orí la mi mọ what's that Yorùbá? I'm going to speak in detail today for the first time. Kò fẹ́ kí ẹ̀gbin something kó, so that is it. Pé ẹ̀gbin tí she fi kàn ní ò tẹ́ mi lọ́rùn. So I'm gonna bring Grace up. She's gonna address her own side. Then I will drop her. Then I'm gonna continue. I'm gonna talk about this, play some couple of more, talk about it, and even the one she forgot to talk about, I will remind her, and she should come out again. If I'm lying, she can come out again and say the way she used to call York. Huh? But let me bring Grace up so that she can quickly say her part. Then I will continue with what I want to do because it is very, very germane tonight and I have limited time. So, Grace, over to you. Quickly, please go straight.
I know I Toma, Toma, Toma.
Bro, good evening. Good evening, everyone. I don't even know where to start from, but let me start from Ish. Wọ́n ti ní kí n má pè Yínká mọ́ Ish. I think I can pick few from his last show tó ṣe ń jọ yẹn on Friday, the second show rather. Yinka, you said a lot, like a whole lot, but let me just pick. And ó dùn mí pé o tún jẹ́ kí n padà wá síta because mo ti jẹ́ kí everything kó lọ. Mo dẹ̀ ti fi everything lẹ̀ fọlọ́run. Bẹ̀ mọ́mí ẹ gbé mi jáde padà. Yeah.
Mo gbọ́ nínú second show ẹ, o ní Ọláìdé, pé wọ́n ló jẹ́ kó Barrister Ọláìdé, pé wọ́n ló jẹ́ kó, ìwọ ló pè pé kó wá interpret lọ́dọ̀ bàbá, bla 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 bla. Ish, ó ti gbàgbé pé ìwọ ló sọ fún mi, this same Ọláìdé ló sọ fún mi pé gbogbo ọmọ tó máa ń like ní J4M lọ́láìdé máa ń like. Láti bá gbàgbé, jẹ́ rán ẹ létí díẹ̀ tó wà UK. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣó ti gbàgbé ńgbà tí o wá sí Èkó ní December? Because mo ti gbọ́ a whole lot táwọn èèyàn ń sọ. In fact, I'm not happy doing this, but I have to address it. Ìgbà tó wá sí Èkó ní December, tó yẹ kí wà àti Naira Marley pẹ̀lú Tóyìn, tí Governor Tunes send owó sí yín pé kẹ́ fi lọ sí, kẹ́ fi gbéra yín jáde. Mọ̀ pé ọ̀nà date mi, èmi mo wá bá, èmi mo wá ṣe kinní kan, àmì ò ask me out, èmi mo wá bá, èmi mo force ara mi tẹ̀lé ẹ lọlé, èmi mo ṣe kinní kan, èmi mo ṣe kinní kan. I leave everything for God. But ìgbà tó wá sí Èkó ní December, ṣe mọ̀ pé gbogbo time yẹn, first trip tó fi kọ́kọ́ lọ, I mean first time tó fi kọ́kọ́ lọ meet Tóyìn, impression tó fún mi was o date Tóyìn. Tẹ bá rántí, ẹ̀yin good family, ìjọ kan tí ń ṣì wá síta tó wá address pé nobody should call me baby, nobody should ṣe kinní kan. Èmi àti àjọ ní issue lórí ẹ̀ ni. You keep saying you are not dating this lady. Baby wo ló fẹ́ máa ṣe? Even if àwọn èèyàn public ò mọ èmi àti ẹ papọ̀, give me that respect now. You can't be calling this girl baby, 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 and you keep denying her to me like you are not dating her. Ó ṣàwá síta, ó address ẹ̀ ń gbà yẹn. With my church mind, mo believe ẹ̀. That was the time tóun àti Tóyìn kọ́kọ́ lọ. Ó bi mí pé ṣé níbo ni, báwo làjá ṣe jìnnà sílé mi? I said Ajah is not far, like it's still on the island, blah blah blah. Hoping he's going to meet Naira Marley. I'll change mind ẹ̀. Mi ò bí. I didn't ask him for anything like how far and all that. I just feel since he's going to see Toyin, maybe they will sit together on the mainland. Èmi, with my church mind, ni mo drop ish lọ́nà tí mo tún book ride fún tó fi lọ bá Tóyìn. Gbogbo time ẹ̀wọ̀n tí date mi mọ́ was after everything. Ish ṣó padà fún Naira Marley lówó tán fi dàwọ́ àti ẹ̀ papọ̀. Fún Naira Marley lówó ní kẹ́ fi lọ sí rest. Ọkàn mi o, pé mo fẹ́ rún ẹ létí kí n gbé ẹ padà. Àwọn tó ń bẹ̀ gbé kiri pé mo wá ask ẹ out ni, èmi ò ask me out. After everything, mọ̀ pé o fẹ́ rope èèyàn kan ní second shoe ẹ. Nígbà tẹ́ni yẹn sọ fún ẹ pé anti justice, let me respect that lovely soul, that lovely mother. Wá sèkó ní December tó gbé lọ sílé bàbá. Bó rope ẹnìyẹn, parọ́ pé wọ́n sọ pé ẹnìyẹn sọ fún ẹ pé anti justice lẹ́ni yẹn pé ó gbé lọ sílé bàbá. Ṣé o ti gbàgbé pé ó sọ fún mi ń pa ẹni? As a matter of fact, ó wà lẹ́gbẹ̀ẹ́ mi tó fẹ́ ni ẹ sí speaker. Àtọ́ pè ẹ́ tán ni kò mú ẹni yẹn lọ sọ́dọ̀ bàbá. Ìwọ yìí ló fẹ́ náà ẹ sọ fún mi pé Governor Tunes ń fẹ́ woman yìí náà. Jẹ́ n respect woman yìí, that lovely mother. Mi tí wọ́n rí o, èmi ò rí rẹ́dẹ̀rẹ̀dẹ̀ ń pa wọn. Mo rí conversation wà tí wọn náà. Ara àwọn tí mo lè choose, in fact, mo lè adopt wọn as a mother. Lè adopt wọn as a mother. Let me respect her. Ìwọ ló sọ fún mi pé woman yà ó ti kó sọ́wọ́ Governor Tunes pé girlfriend ẹ̀ ni. Mo wá ní àwọn èèyàn lè wá Yankee kọ́ má ríra wọn náà. Ìyẹn lọ, let me just pick points. Torí ẹ̀yin tẹ́ ń sọ sọkúsọ, kẹ́ ẹ má bẹ̀rù Ọlọ́run. Àwọn Muslim máa ń sọ pé astagfirullah kó tó dá sọ̀rọ̀ èèyàn, it goes a long way. Wípé mo ṣe, mo dákẹ́, mi ò sọ̀rọ̀. Ó dùn mí pé o tún tì mí padà. Mọ́mí ẹ̀ tiẹ̀ ló tì mí padà bọ́ta because wọ́n pa irọ́.
Wá parọ́ pé ẹni tí ìwọ àtàntí ẹ tẹjọ́ rope. Sorry, call kan disturb me. Ẹni tí ìwọ àtàntí ẹ ń parọ́ pò ló sọ fún ẹ pé anti justice ni. Later àgbà tí mo bí ẹ pé kí ló ṣe wà àti Governor Tunes, kí ló sọ fún mi? Torí òun fi style, òun fẹ́ fi style wọlé sí lára padà lórí show tó ṣe ẹ, torí pọ́ sọ fún ẹ pé anti justice ni ló ṣe bàjá. Wọ́n fúnra sọ fún mi pé ó ní kò yá òun lówó ni. Mo wá ní ayé ẹ lówó báwo, pé báwo ló ṣe máa ní kò yá òun lówó, pé ẹni tó ń dáṣẹ lówó ló máa ní kò yá òun lówó. Ó ló ní kò yá òun lówó ní, ó ní kò yá òun 2 million. Ẹ lọ bẹ́ẹ̀ Oyinka, mi ì fẹ́ so much bẹ́ẹ̀ kó máa mọ̀ pé mo ṣe respect ẹ, mo ṣe.
I want to write one.
Bring it.
Okay.
Àìrọ́.
Let me go down this.
For something.
Money that is not sh. Where pronounce it? Geda. Is it Gedasht? They say What is wrong with you?
Hello, sorry, am I audible?
Sorry.
Okay.
Pronounce all those words.
Sorry.
Not
Me, I don't want to go. I don't want to say much. I just have to address you. Yinka, you are a big manipulator. You are a narcissist. Ó ti gbé rẹ bọ́tà náà. Kí ló dé tó ṣe ń pa irọ́? Wọ́n fẹ́ máa mú irun iwájú papọ̀ mẹ́yìn. Ó fẹ́ máa sọ oríṣiríṣi. Wọ́n ti tì ẹ́ bọ́tà already. Why not say the truth? Yinka, jẹ́ kí n sọ̀rọ̀. But the main thing tí mo fẹ́ address lẹ́nu, torí ẹ̀yin tẹ́ máa wà online bí ọ̀rọ̀ bàbá Mohbad, ẹ má forí kó lọ, ẹ má forí kógun lọ lẹ́yìn J4M, má forí kógun lọ. Mi Rich Grace, ó dùn mí pẹ́ lè jẹ́ kí n wá bọ́ síta kí n sọ̀rọ̀. Wípé mi ò dárúkọ yín rárá, ẹ bá kàn bọ́ta bí ìyá kẹ bẹ̀bẹ̀ fún ish, everything lọ bẹ́ẹ̀, kò yẹ kẹ.
Ẹ mọ̀ pé Rúsídá ní Rich Grace.
Bẹ̀bẹ̀ on his behalf ni, kò yẹ kẹ tí wàá bá dàrú débi tẹ tí wàá ń sọ̀kọ́ tẹ̀ ń sọ Mummy Rich Grace, ìjọ tí máa kọ́kọ́ rí yín, ẹlẹ́mi sọ pé ẹlẹ́yin sọ fún mi pé ìyá oní voice note tí mo pé mo ń bọ̀ níbi tẹ wà ni.
Rúsídá ní Rich Grace. Á máa ṣe bíi pé òun settle nǹkan, irọ́ ni ó kàn máa tún bàjẹ́ sí ni. Ẹ tí mọ Rich Grace.
Ìgan ni.
Òsí náà ló ní kí máa play Young Daddy sí.
Tí mo wá bá àjọ wá pàdé.
Àti tí ń play ẹ títí ní kí tún go back.
Hello.
Network yẹn ò gbádùn o.
So can you hear me? Okay.
Òsí ló
Bí mo ṣe débẹ̀, ìyá ìlú òun sọ fún mi pé èmi ìyá oní voice note. Mummy Rich Grace.
Ẹ̀yin lẹ́ni máa play Young Daddy.
Láàárín èmi àti ìyá àtọlọ́run, tó bá jẹ́ lóòótọ́ lẹ gba Ọlọ́run gbọ́.
Ẹja máa play.
Bá jẹ́ lóòótọ́ Ọlọ́run tẹ̀ ń pè Bible tẹ̀ fi ń sọ̀rọ̀ ní every seconds, kò yẹ kẹ́ parọ́ mọ́ mi torí mi ò jábọ́ látọ̀run. Ní èmi, tó bá jẹ́ lóòótọ́ lẹ ṣèṣe abiyamọ tí ò ní ṣẹ̀sí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Yà torí irọ́ Rich Grace ló jẹ́ kí.
Tó tí mo wá bá yín bíbẹ̀ yẹn tẹ kọ́kọ́ máa gbọ́rọ̀.
Rich Grace máa ń parọ́.
Dẹ̀ wá bá yín gan.
Á sọ fún yín pé òun fẹ́ parí ìjà.
Yóò mọ̀ pé mo fẹ́ lọ síbi tí mo lọ.
Pé òun fẹ́ parí ó máa tún sí ni.
Èmi ni mo béèrè pé níbo ló wà, time wo ló fẹ́ kúrò ní Naija tí mo lọ bá wọn.
Á tún ṣe nǹkan ó tún máa mọ̀ọ́mọ̀.
Tún sọ bọ́ tí bá mọ̀ pé máa bá yín bẹ̀ jọ yẹn mọ́ mi, mi ì ní lọ.
Ọ̀kan mọ̀ọ́mọ̀ sọ nǹkan kan tó máa tún rú sí kinní yẹn.
Fix another date.
Iṣẹ́ tí Rich Grace ń ṣe nìyẹn.
Mo rí yín bẹ́ẹ̀ náà. Bẹ́ẹ̀ ṣe rí mi, ẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ pé ẹ ti sọ oríṣiríṣi lẹ́yìn mi. Ẹ gbé mi sẹ́sẹ̀ ni náà bí kí n máa bọ̀. Àbúrò Àyọkẹ́, ẹ kí mi dáadáa ni. Ẹ bá mi sọ pé ìyá oní voice note, ẹ parọ́ ń bẹ̀ yẹn. Kí n kọ́kọ́ bá yín mú yẹn sẹ́gbẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ náà lẹ́ni ń play.
Ẹ̀yin ilẹ̀ wá bí mi pé kí ló ṣẹlẹ̀. Mo nẹ́lẹ́rìí o. Ẹ mú mi bọ́lẹ̀ ní mọ́tò báyìí.
Ẹ máa ganu síbẹ̀.
Tí mo fi rojọ́ fún yín.
Á máa jọ ganu síbẹ̀ nílé.
Mi ì tún parí ẹjọ́ yẹn kí n tó drive délé, ẹ tún ti message mi. Olólùfẹ́ ti wà nílé.
Àjọ máa ganu síbẹ̀.
Tí n bá lè bá yín sọ̀rọ̀, mo sì ní proof yín o. Mo wá ní màá jẹ́ kẹ́ mọ̀ mà. Ìgbà tí máa délé, ó ti late.
Ó fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ ni.
Àárọ̀ ọjọ́ kejì lèmi àti yín tó sọ̀rọ̀.
Ìyá Bọ́ǹvìtà.
Tí mo wá brief yín lórí ọ̀rọ̀ yìí.
Woman yẹn.
Mummy Rich Grace, ẹ̀ ń sọ fún mi pé kémi lọ bẹ ishtok ní náà. Ṣé ní mi ò lè bẹ nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Mi ò fẹ́ rojọ́ yẹn. Pé ó wà láàrin èmi àti yín àtọ̀lọ́ àtàwọn tó mọ̀ tọ̀rọ̀.
Ẹ máa síbẹ̀.
The mother Ẹ ṣe máa ń brag, sunshine, moonshine tó jọmọ yín.
Ẹ̀yin lẹ́yìn á lọ.
Ẹ gbégbèsè kankan lè nà. Ẹ tún spite èmi. Pé tèmi ò bá ti lè lọ bẹ́ẹ̀, kémi fi sílẹ̀. Ṣé mi mọ iye ọmọ tó wà lọ́rùn ẹ̀ lórí J4M? Ìyá nìyẹn o. Abiyamọ.
Á sọ bẹ́ẹ̀.
Oríṣiríṣi ríṣiríṣi ọ̀rọ̀ nípa mi.
Á sọ bẹ́ẹ̀.
Mummy, tí èmi bá jẹ́ ọmọ burúkú ni,
Á sọ bẹ́ẹ̀. Ó lè wá parọ́, ó máa sọ bẹ́ẹ̀.
kó máa kì lọ́kàn yín, mummy.
Á sọ bẹ́ẹ̀. Ìyá ọkọ ta ni.
Sọ fún mi pé kémi fi Ishtok sílẹ̀ tèmi ò bá ti lè lọ bẹ̀. Mo sọ fún yín náà pé torí ti tèmi ni Ishtok ṣe ń bá ìyá ìjà, pé kó kọ́kọ́ lọ bẹ mummy ẹ̀, pé tèmi bá lọ bá Ishtok sọ̀rọ̀, pé bíi pé mo betray ìyá ẹ̀ ní, pé kó lọ bẹ mumsy ẹ̀. Kí kémi filẹ̀, pé ẹ̀yin tí mo rí as pastor yìí, pé for so many years ẹ̀ bá ìyá yín sọ̀rọ̀ náà, pé kò sí tó kàn mí, pé kí n fi sílẹ̀.
Kí ló dé tí Rich Grace fẹ́ máa fi pọmọ ọlọ́mọ náà?
Mummy, ṣe fẹ́ láìsọ ọlọ́mọjọ ọlọ́mọ lọ ni, àbí mo ṣe sọ Yorùbá yẹn? Ẹni kò sí tó kàn mí. Kí n fi sílẹ̀ pé bẹ́ẹ̀ kò sí nǹkan tèmi lè bọ́ta wá sọ yẹ. Sorry o, mo ń pick ọ̀rọ̀ yín. Ẹni kò sí nǹkan tèmi lè bọ́ta wá sọ ní J4M.
Kí ló tí Rich Grace máa ń fẹ́ máa ń pọmọ lọ́mọ náà?
Ẹ̀yà tèmi lọ bí adopted mother sí Ishtok tó lè bá sọ̀rọ̀.
Ó like kó máa já ọmọ lọ́mọ gbà.
Ní kí n fi Ẹni kí n fi sílẹ̀ pé tèmi ò bá ti lè lọ bẹ́ẹ̀, pé àwọn ọmọ tó wà lọ́rùn ẹ̀ ní J4M wọ́n pọ̀ gan.
Ah!
Àti máa ṣáà bá yín sọ̀rọ̀. Sorry, call yín disturb me. Kai.
Irú ìyá ọkọ bọ́ǹbì tàwo lélẹ̀ bá ẹ máa gbà wá kẹ́ ẹ.
Ní kí n fi sílẹ̀ pé tèmi ò kò sí nǹkan tí mo lè bọ́ta wá sọ ní J4M tó máa gbàgbọ́ nípa Ishtok, pé bó ṣe wà yẹn lẹ́yìn bàbá Mohbad. Mummy Rich Grace, Bible ni mò ń gbà yìí. Tí n bá pa irọ́ mọ́ yín, ẹlẹ́lẹ́dàá yẹn yín lẹ̀ bẹ̀rù Ọlọ́run tẹ̀ ń pè níwájú gbogbo àgbáyé. Ní lẹ́yìn bàbá Mohbad nínú J4M, ẹni Ishtok ni, pé kò sí nǹkan tẹ́mi lè bọ́ta wá sọ ń pa ẹ̀ tó máa gbà mí gbọ́. Wọ́n ní mummy mi lè blackmail bọ̀bọ̀ pé kí ni mo fẹ́ fi ṣe, pé mo rí yín ní rí pé ẹ lè bá Ishtok sọ̀rọ̀ ni. Mummy, ṣe mo pé first time tí mo jáde, mi ò sọ̀rọ̀ yín torí pé mi ò fẹ́ kọ́ṣẹ́ lẹ́lẹ́yà yín. Tèmi bá jẹ́ ọmọ burúkú ni, wọ́n ṣe ń drag yín, màá ti bọ́ síta sọ̀rọ̀ pa yín. Ẹ lọ go back to all the comments, all the shows tó stage fún yín. Kò síbi tẹ́ ti lè rí comment mi because èmi ń protect yín nípa àgbàlagbà ní ẹ̀ lẹ́mi dragging mi yẹn lẹ wá bọ́ síta wá ń sọ oríṣiríṣi fún ọ sí mi ò sọ. Ẹni kí n má sọ̀rọ̀ lẹ́yìn bàbá Mohbad, Ishtok ló kú o. Ọmọ ni ò ń ṣèdí bẹ́ẹ̀ kẹ̀tẹ̀ mi. Sorry, mi mọ Yorùbá yẹn sọ kó ṣe kinní kan, kò sí kankan tèmi lè sọ pa ìṣìkẹ́ gbàgbọ́. Bẹ́ẹ̀ sáré gbọ́rọ̀ fìrí tí ò yẹ kẹ́ lọ sọ fún. Ẹ̀yin lẹ fún ọmọ yín ní impression pé mò ń ba ìgbà ìtì ẹ̀ lọ sọ fún tó pa irọ́ mọ́ mi. Nǹkan tí mo ṣe fi yín lẹ̀ fọlọ́run nìyẹn. Kì í ṣe gbogbo orílẹ̀ èèyàn máa ń ṣẹ̀. Mummy, kí wọ́n á sọ fún yín, mummy Rich Grace, ọmọ bí nǹkan tẹ́ fi pè mí ní mo pé mo ní ìgbéraga ṣá. Máa sọ gbogbo orí tó wà níbí báyìí àtẹni tó máa padà gbọ́. Tẹ́ bá dá mi lẹ́bi, ó kù yín, ó kọ́ lọ́ọ̀ pé kí n má wàá sọ síta because ìyá ẹ̀ tì mí síta. Òkè tẹ́yìn ń bú ní bukini ó pẹ̀lú ẹ tó dá mi dúró dibi tí mo dé tí mi fi sọ̀rọ̀. Bẹ́ẹ̀ mo carry along pé bro, nǹkan báyìí ni ìyá ẹ̀ sọ fún mi o. The only thing tí York tó go against ni pé mi ò gbúdọ̀ lọ. Ìyá Rich Grace, ẹ sọ fún mi pé kí n wá bá yín Ìbàdàn náà. Ṣé tí n bá ń bọ̀, kí n má drive wá sí Ìbàdàn? Fẹ́ mú mi lọ síbì kan. Ẹ sọ títí fún mi pààrọ̀ nìyá yẹn. Kí n máa bọ̀ ní Ìbàdàn. Rúbà mi, mo pe York. York ló wà níbí báyìí. Mo sọ fún wọn. York, nǹkan báyìí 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 nìyá Rich Grace sọ. Ìjọ yẹn tún sọ fún mi pé ẹ fẹ́ lọ sí camp, pé ṣe máa wá before àbí tẹ bá lọ àbí tẹ bá dé ni máa wá.
Ó fẹ́ lọ gbẹ́ni lẹ́ni
Mo ní màá jẹ́ kẹ́ mọ̀. Mummy, mi ò wá bá yín náà. Ara bí tí mo ti ní ìgbéraga nìyẹn. Like 2 weeks after, let me say one week, má jẹ́ mi ní parọ́ nǹkan tí mi ò mọ̀, mi rántí mọ́, but at least mo sì lè sọ pé one week after mi ò bá yín sọ̀rọ̀. The second time tí máa meet yín, wọ́n ní à pé kí n má worry, ẹ ti bá sọ̀rọ̀, ẹ ti bá kàn ní sọ̀rọ̀, ẹ ti ṣe kinní kan, ṣe fẹ́ mú mi ní Lagos flight ní ìgbà fún yín ni now.
Ẹ máa farabalẹ̀ o. Fún part tí ìyá Rich Grace tó Ẹ já farabalẹ̀.
Bí mo ti promise pé mo fẹ́ send owó fóònù sọmọ yín. Kọ́tẹ́ sọ fún mi, mo kọ́kọ́ wò pé ah, ẹ ń bá ẹni iṣẹ́ ọ̀rẹ́ náà, ṣé mi ò mọ̀ pé tírélà ti gbà àárín yín gbà yẹn? Nǹkan bá ṣe mí, mo ní ìyá láyé náà, èmi ò wáyé òfò kiri, mi wáyà kiri online. Bá mi sì máa pẹ́ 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 láyé fún mi.
Tí nǹkan bá ń ṣe mí, mo ní ìyá tí mo lè sunkún lọ bá. Ìyá mi dẹ̀ ń fi gbogbo ayé ẹ̀sìn Ọlọ́run ni. Kò ń ṣe ìyá tó máa gbọmọ lọ́mọ. Màá lọ bá ìyá mi. Kí n wá sí, kí n wá bá yín nìbàdàn, ẹ̀fọ́ ẹ̀mí mi lọ síbì kan. Ọmọdà yín ni kinní kan ni. Mi ò máa wá bá yín ara wọn bí tí mo ti ní ìgbéraga nìyẹn. Ẹ sọ yẹn mọ́rọ̀ lórí nǹkan tẹ́ ẹ sọ lánàá mọ́ mi. Ẹ wá ń pick ẹ̀, ẹ wá ń pick ẹ̀. Mummy, ṣe ti gbàgbé pé ẹ̀yin lẹ sọ fún Tóyìn? I mean, ish, sorry. Ó gbé picture mi. Àwa abiyamọ ẹ̀yin ayé o. Torí sì ń bá dákẹ́, gbogbo yín tẹ̀ ń give oríṣiríṣi submission kiri. Àtẹ̀yìn àǹtí àgbàyà, mummy àgbà, mummy lẹ tiẹ̀ jẹ́ sẹ́mi. Mummy lẹ jẹ́ sẹ́mi torí ẹ lè bí mi lọ́mọ. Gbogbo yín tẹ̀ ń sọ rubbish kiri, àtẹ tó fọwọ́ sọ̀yà, I can tell you for free. She's in her late 40, she's in her late kinní kan. Mo fi yín lẹ̀ fọlọ́run. I'm not here to debunk any jack shit. Ìyá yìí ní kí n stock kó gbé picture mi all the way from Kano. Mo gbọ́, mi ò believe. Rich Grace tún fọwọ́ gbáyà pé àwọn làwọn sọ fún kó mú picture mi all the way from Kano, kó mu wá sÉkòó, kó wá fi hàn Tóyìn. As a matter of fact, April tí mo celebrate birthday mi lórí platform Honourable York, Tóyìn ò tí mọ̀ pé mi ni girlfriend Ish. Was May. Ìyá ẹ̀ sọ fún Ish talk pé kó mú picture mi lọ sÉkòó. Ó ní kó má send ẹ̀. She told me herself. Wọn làwọn sọ fún pé kó mú picture mi lọ sÉkòó, kó lọ fi hàn Tóyìn. Pé tó bá jẹ́ nǹkan tó máa tẹ́ lọ́rùn nìyẹn. Ìyá ẹ̀ sọ fún mi náà. Bí òun ò mọ àṣírí tákàn ní sọ́wọ́ Tóyìn tó fi ń bẹ̀rù ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Pé Ọlọ́run á fojú ẹ̀ hàn tó bá yá. Ìyá Rich Grace sọ fún mi pé àwọn rí Naimoli àti Tóyìn, pé tó bá sọ fún àwọn pé ọmọ ẹyọ kan ṣoṣo táwọn bí, pé wo ni kó fẹ́ nínú àwọn méjèèjì, báwọn máa choose Naimoli. Pé Naimoli níwà ju Tóyìn lọ, pé ah, etí tó bá rí ńjọ́ kan Tóyìn hùwà kan lójú àwọn báyìí, àwọn káwọ́ lérí ni. Láwọn ní ọ́ ní tán bá ní ọmọ ẹyọ kan táwọn bí, pé ta ni kó fẹ́ nínú Naimoli àti Tóyìn, wọ́n láwọn máa choose Naimoli over Tóyìn. Ìyá Rich Grace, ẹ sọ bẹ́ẹ̀ fún mi náà. Èmi ò address ọ̀rọ̀ yín rárá, torí mo ti fi yín lẹ̀ pẹ̀lú Ọlọ́run. Kí ni mo fẹ́ bọ́ lọ́hùn kó? Ọ̀gbẹ́ni níjà kẹ́rù òbò níjà lọ́lọ́run.
Jésù.
Kí ni mo tún fẹ́ máa bá yín sọ? Mo fi yín lẹ̀ fọlọ́run ni. Ẹ̀yin wá ń dárúkọ tèmi. Kí ok, ẹ sọ fún mi as a mother, kí lẹ address nínú ọ̀rọ̀ mi àti gbogbo ish talk tẹ̀sán lánàá? Tẹ bá ti play role ìyá gidi ni. Ṣé ó yẹ kí ọ̀rọ̀ yẹn kó bọ́ síta? Èmi wá bá yín náà. Ẹ sọ fún Ọlọ́run pé mo fi everything lẹ̀ fún Ọlọ́run. Ṣọ́lọ́run ò wá jà fún mi? Ọlọ́run ò jà fún mi ni. Sọ fún Tóyìn pé kó gbé picture mi wá, I mean, ish, kó gbé picture mi wá sÉkòó. Ó gbé wá all the way from Kano wá sÉkòó. Mo tún bí yín pé mummy, tí ẹ bá lọ tì mí sẹ́nu kìnìún kọ́ pé èèyàn gbé picture mi wá, ó wá fi hàn èèyàn lÉkòó all the way from Kano. Ìyẹn náà bẹ̀rù Ọlọ́run, ṣe bọ́ tí bọ́ta tó ń sìn. Ó bẹ̀rù Ọlọ́run pé bóun ṣe ń bọ̀, gbogbo orí kọ́ lèèyàn máa ń ṣe ẹ̀.
Abájọ ló
Gbé wá sí o, gbé wá sí o, gbé wá sí o, fífò ti jẹ lọ láti May. Àti May 5th lọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ o. Bí tí Tóyìn ti bẹ̀rẹ̀ sí ní drag mi, sorry, ẹ jẹ́ kí n sáré sọ. Gbà tí Ishtok padà wá fi picture mi hàn, tó sì wish mi, ó sì pray fún mi lórí platform, same platform yìí ní April 23rd tí mo tán celebrate mi lórí platform. Pray fún mi náà, kò tí mọ̀ mí gbà yẹn. Ish wà lẹ́gbẹ̀ẹ́ mi, bó ṣe ń ṣe prayer fún mi, ó ń wojú mi, mo ń wojú ẹ̀ báyìí, bó ṣe ń ṣe prayer fún mi lórí platform níjọ́ birthday mi. He was right beside me. Ṣe prayer yẹn tán, mo wojú ẹ̀, kó lè ṣàmì náà. Ó lọ bẹ́ẹ̀. After that time ní Tóyìn bẹ̀rẹ̀ sí ìjọ tó máa drag mi, first time tó máa bẹ̀rẹ̀ was this platform, lórí comment section lèmi àti ẹ̀ wà. Ó bẹ̀rẹ̀ sí ní sọ, heaven sees my heart that day, mo kàn smile ní. I think wọ́n play screen record èèyàn kan, ẹ má jẹ́ ń dárúkọ ẹni yẹn.
You know, see, that's why we see.
Mo wá rẹ́rìn torí pọ́n bú.
That's why we see
ẹ̀gbọ́n York lẹ́ni yẹn Kìíní kan ní comment section ni mo fi rẹ́rìn.
for Lagos that time.
Tóyìn ṣe gbá mi mú nìyẹn pé mi ọmọ òfò, èmi àṣànà, ọ̀hún kò ní dáa fún yàrá ìyá òun, kò ní ṣe kinní kan. Screen rep, I mean, mo screen munch, ó wà nílẹ̀ òdi ọ̀la.
Have you forgotten that we saw Ish in Lagos?
Voice note tí ìyá Rich Grace ṣe ń pè mí lórí voice note, ìyá yìí ò gbọdọ̀ la o. Béèrè lọ́wọ́ mi more than, ó béèrè lọ́wọ́ mi more than three times pé kí n send ẹ̀ sáwọn. Mo ní mummy, ẹ̀ béèrè lọ́wọ́ Ishtok. So voice note yìí ẹ̀ tí gbọ́, ẹ̀ ń sọ̀rọ̀ lórí ẹ̀ báyìí bí pẹ̀ ti gbọ́. Àwọn ìyá gidi tó ń gbà tó gbọ́rọ̀ yẹn, mo forward ẹ̀ sí wọn náà. Mo ní mummy, tẹ bá ti gbọ́ bí tí mo ti ṣépè fún ìyá Tóyìn bẹ̀, mo ní tẹ bá ti gbọ́ tán, immediately ẹ block mi. Send ẹ̀ sí wọn náà.
Ẹ jọ̀ọ́, ṣé ó possible nǹkan tí ìyá Rich Grace sọ lánàá pé mo ṣépè fọmọ Tóyìn? Ṣé ó possible kí n ṣépè fọmọ Tóyìn kí Tóyìn má ti bọ́ síta látijọ́ yìí?
No, don't
Voice note ọ̀hún gbọ́ ẹbẹ̀bẹ̀ náà, ẹni kó play ẹ̀ fún yín náà. Yeah, ẹni kó play ẹ̀ fún yín, mò ń protect nǹkan tí mo ní lójú ara mi nígbà yẹn ni mi mọ̀ pé national cake ni mo gbé dání. Yeah.
Don't mute to see.
Ẹni Tóyìn ti bẹ̀rẹ̀ sí ní drag mi lórí platform ní comment section. Ṣé wèrè ń jọ bú mi, ó ṣe mi ò lè hold ẹ̀, mo ṣe dá padà fún pé kí ló ṣe é, kí ló ṣẹlẹ̀? 2 days after, ó stage show fún mi lọ́dọ̀ ẹ̀. Èmi Smelo, èmi kìíní kan, mo ní ṣé òun ṣeré ni? Why you go look me like this, dey call me Smelo? Stop ẹ̀ now. Àǹtí là ń pè yín now. She said a whole lot lórí platform ẹ̀. Àwọn tó ń back ẹ̀ up náà back ẹ̀ up o. Èmi Smelo, èmi kìíní kan, everybody ní Smelo now. Nígbà tí Tóyìn bá ń pe irú mi ní Smelo. Tágbà yẹn o.
Ó sì forget.
Ìyá ẹ̀ tí Ishtok pé kó lọ fi picture mi hàn. Tẹ bá rí picture ìjọ tí Ishtok wá sẹ́kọ̀ọ́ tó lọ sọ́dọ̀ bàbá tó lọ kí wọn fún birthday. Ó wá sẹ́kọ̀ọ́, ó fi picture mi wá hàn Tóyìn ni o. Jọ tí nǹkan kan bá ṣẹlẹ̀ sọ́ta mi, ó fi ọmọ ọlọ́mọ sẹ́nu kìnìún náà. Ìyá Rich Grace ń sọ fún èmi pé
Kí ló dé tí Rich Grace fi sọ bẹ́ẹ̀ yẹn? Why?
Wọ́n pọ̀ tó fẹ́fẹ́. Ẹ mo sọ síta fún anybody yín tẹ̀ ń dájọ́ pé ìyá Rich Grace ní kí n wá síbàdàn, àwọn fẹ́ mú mi jáde. Ẹ bẹ̀rù Ọlọ́run bí ọ̀rọ̀ ya ọ̀rọ̀ bàbá Mohbad, kẹ́ má forí kó lọ lé lẹ́yìn justice. Ẹ fi mí lọ́rùn lẹ̀. Mummy Rich Grace, mo bẹ̀ yín pẹ̀lú Kristi tẹ́ ń pè yẹn. Ẹ má dárúkọ mi tẹ́ bá fẹ́ address anything. Address ẹ̀ àbí kẹ́ ṣe anything pẹ̀lú Ishtok or anybody tẹ́ bá ní issue pẹ̀lú. Má fún mi ní medicine after death. Ó sì gbà tọrọ new tó fresh tó yẹ kẹ́ dá sí as a mother. Ẹ dá sí now. Ẹ fi Tóyìn spite mi tẹ́ ẹ sọ pé ṣèbí àǹtí àdúgbò tèmi ń sọ. Bóun ní Ishtok, ṣèbóun ló ń celebrate Ishtok, ṣèbóun ló ń ṣe kinní kan yẹn, ṣèbá lábíamọ ni, ṣèbó ṣe kinní kan fèmí. Ẹ mà sí mọ̀ ń gbà yẹn pé trailer àgbàgbàrin yín, Dangote trailer ló gbàrin yín o. Wùwà ìyá o. Tí n bá gbórúkọ mi lẹ́nu yín mọ́ mi, èmi ò ní bú yín, mo nírú yín nílé. Ohun tí mi ju yín lọ ọbẹ̀, mo nírú yín, ẹ lè bí mi lọ́mọ. Ní bú yín. Tí n bá bú yín, mo bọ́ síta, mo wá disgrace ìyá mi ni. Mo tó bá ti fi lè mú mi rude sí yín, mo rude sí ìyá tó bí mi nìyẹn. Bẹ́ẹ̀ mórúkọ mi kúrò lẹ́nu yín. Ẹ fèmí àti Ishtok ilẹ̀ pẹ̀lú Ọlọ́run. Àtó fresh tó yẹ kẹ dá sí, ẹ dá sí. Má sọ pé wá address anything, kẹ wá máa sọ pé wá address Grace ọkọ ń jà sóko, kówó ló ń jà sí. Èmi àti ìṣìdéètì ni now. Mi mọ̀ pé national cake ni now. Tí n bá mọ̀ ni, ó deny ẹ̀ fún mi now. Ṣé kò deny ẹ̀ fún yín first time tẹ́yìn náà máa bí? Because later àgbà tọrọ bú lọ́wọ́ kọlẹ̀ tó ṣẹ̀gbọ́n sí pọ́n fẹ́ra wọn. Ni mo kàn ní kí n sọ eléyìí ni mo ṣe ń skip so many things. Àtẹ̀yìn mọ́ mi àgbàyà. Sorry York. Ní kìíní yín sọ́wọ́ o. Tí n bá tún rí yín tẹ address òfò kan, tẹ bá fẹ́ show love fún ẹ, show love fún. Pé tẹ́ ń ṣe ish is my kìíní kan yẹn, mi ò kí ẹ̀. Tẹ̀wọ̀n pé ilẹ̀ ń show ara yín, tẹ send full video yín. Pé ojú yín ló gbó, ìdí yín ò gbó. Tẹ bá wá fún mi mọ́mì, mọ́mì lẹ sì jẹ́ ò torí ẹ̀ lè bí mi lọ́mọ. Tẹ bá wá fún mi, tẹ sọ pé ojú yín ló gbó ẹ, òun lẹ ṣe like kí ló orin Mohbad yẹn backside, pé torí shape yín ṣe kinní kan, ẹ set dáadáa, ẹ ṣe. 70K tó send sí Tóyìn, ó ti gbàgbé, ẹ má bínú. Tó send sí Tóyìn pé kó lọ fi gba hotel. Bí receipt ẹ o, ẹ̀dá ènìyàn á bí ẹ, á bá ẹ jà. Ẹ tó send ẹ sí ẹ, tó forward ẹ sí. Ìwọ tó ń sọ pé mo lọ wá orúkọ Tóyìn, onú receipt yóò sì wà lọ́wọ́ mi dọ̀la. Ṣé mo pé living room mi ló jókòó sí? Bí 2 something a.m. lóru tẹjọ́ ń sọ̀rọ̀ tó ní kó bù, kó check online, kó wá hotel yẹn nígbà táwọn náà wá Ocean View Hotel kiri. Ẹ má wá fún mi o, mọ́mì. Ìrora ń ṣe love love yín lẹ́yìn ẹ̀, mo mọ̀ pé ṣì máa ṣẹ̀sìn. Kí lẹ̀ ń send full video yín sọmọ fún? Ṣebí ghost lẹ gbé wá sórí TikTok. Lóde tẹ ṣe ń send full video yín fún. Ghost lẹ gbé wá náà. Tẹ bá wá fún mi, ẹ̀yin tẹ́ ń ṣèdájọ́ wèrè, ó fowó ro kó fowó ra kinní kan yẹn, gbogbo yín, sorry York. Mọ́mí Détọ́lá, Mi ò wá fún, mi ò ṣe kinní fún mi, ìfa ojú yín mọ́ra o, but God bless you. Yá nìyẹn, mi ò wá fún yín pé kẹ́ like mi o, no, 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 no. Bẹ́ẹ̀ mo rí àwọn screen record yín bí ọ̀nà méjì mẹ́ta. Ẹ̀yin tó yẹ kẹ́ ṣe bí Sunshine náà lẹ́yìn náà ń pè ní. Tí n bá mọ̀ gan ni kí n ti wọ DM rú yín. Ìyá ni yín. Àwọn tó ń pe Jésù, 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 tó ń gbé Báíbù. Àwọn nìyá yẹn. Ìyá Adétọ́lá tó tẹ̀ jẹ́ pé wọ́n máa ń ṣẹ̀fẹ̀, wọ́n máa ń sọ̀rọ̀ okó àtòbò. Wọ́n sì sòótọ́ náà. Fún àwọn ìyá ta pè ní ìyá ta lọ bá. Wọ́n sọ fún mi ní pé tèmi ò bá ti lè lọ bẹ̀. Mo tún sọ fún wọn pé ọmọ yóò bá yẹ sọ̀rọ̀ torí ti tèmi. Kò sí tó kàn mí ń bẹ̀. Ẹ̀yin tèmi rí as pastor igan for so many years. Ẹ kíya yín. Mo ní really? Mummy Rich Grace, ẹ má wá fún mi o. Ẹ má jẹ́ n gbórúkọ mi mọ́ lẹ́nu yín. Àbí tẹ bá fẹ́ dárúkọ Grace mi, ẹ máa là á pé Grace báyìí lẹ̀ ń dárúkọ. Ẹ wò wá bí a.
Network. Ṣé network ni?
No, mo ti ṣe tán mà, mo ti ṣe tán mà.
Ah, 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 ah. Hey! Ọ̀rọ̀ di hun. Ọ̀rọ̀ pèsè jẹ́ o, ọ̀rọ̀ di hun. Kí ló dé?
No, Mommy Comfy.
Yes.
Ẹ kalẹ́ mà.
Ah, ó ga o.
Ẹ kàn fún mi ní bí 15 minutes kí n fi address, kí n fi sọ ti tèmi pé ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ṣé gbọ́? Thank you. At this moment, I would like to bring everybody down so that I can continue. Because I don't want them to say that yọkì káwọn èèyàn sókè nìkan máa ṣe kíní kankan. Mi ò ṣe yẹn. Let me just 15 minutes. Let me be down. I'm not playing any record. It's still fresh in our brain what was said yesterday. Yesterday, and I'm going to just talk about it. So thank you, Mommy Comfy, for that. Ah, now, a whole lot was said. Let me start from where Grace stopped. Maybe Mommy Rich Grace did not know that I'm just like an elder brother to Grace. I remember when Ish Talk called me about Grace. And I think maybe Grace will be hearing this for the first time. Ish Talk called me when the going was tough and said, "Ah, bro, how far? Can you come, can you come?" I said, "Let me ask about so, so, so person." And I was like, "Oh, really? I know her. She's a good person, blah, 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 blah." And I asked him, "How far, bro? Wetin dey sup?" Ah, he said, "Ah, no, one, nothing, nothing." And I said, "Okay. He's a guy I respect his opinion. If he doesn't want to share it, and we let it slide." You know? But Grace was telling me how the whole journey was going. Now, Ìyá Rich Grace, ẹ sọ lánàá, ẹni tó bá tí Grace bá jẹ́ àbúrò mi ni pé díẹ̀ lè bá mọ. Èmi sọ fún yín ni lénìí wípé tí Grace bá jẹ́ àbúrò mi, Ishtok kò lè gbáwọ́ kó nà. Mo fi Ọlọ́run bá búra. No man, I'm still saying it, no man will raise his finger on my younger sister, not to talk of kó lọ yọ ọ̀bẹ sí. Ìyẹn bá yín. When they had this issue, she told me, and I told her, "Calm down, calm down. You know, calm down." I reached out to you, Mommy Rich Grace.
Come here.
I called you the first time when Ish came out and was talking and addressing, and people said he should off the live. I called you. Mo ní kẹ́ dá sí ọ̀rọ̀ yìí. You know what you told me that day? You know what you told me that day? Ẹ mọ nǹkan, ẹ mọ ẹni tẹ́ fi Grace wé náà. Ṣe bẹ́ẹ̀ yẹn mọ̀ pé mi mọ̀. But I said something to you that day, if you could remember.
But young daddy, whatever she told you, say it out.
I said,
Whatever she told you, because we want to know everything.
Also, Hear from this person also. So that, because I feel that bàgbàlagbà yẹ kó ṣe máa máa ṣe nìyẹn náà.
You know? And that is what I said. And it's so sad that you are saying because I like Grace, that is why mo fẹ́ kọ̀yà, ìkórìíra àbí ẹlẹ́gàn. I don't understand what you're saying. A right thinking human being, will he act like that? Wọ́n fi ọ̀rọ̀ lọ̀ yín pé kẹ́ settle ẹ̀ ní now. When Toyin was doing all she was doing, I called you. Mo ní Toyin, mo ní she's throwing insults to Yeye. Mo ní please help talk to her that the small family we have, ẹ má jẹ́ kó break. That is why I told you. That is why I told you. Kí lẹ sọ fún mi? Ẹ̀yin ní ẹ máa lọ bá sọ̀rọ̀. Olókè. Ìgbà tẹ́ bá sọ̀rọ̀ tán, èsì wo lẹ sọ? Ẹ ní ká ṣáà máa gbàdúrà fún. At a point in time, when that matter kept on going, I still call reach out to you. Mo ní ẹ jọ̀ọ́ ẹ bá wa bá Tósìn sọ̀rọ̀, I mean Tóyìn sọ̀rọ̀. That Tóyìn should soft pedal. The way she was throwing sub at the she was also throwing sub at the critical thinkers. Because everybody knows that bíbá náà lè yèyé máa ń wà. So, you know. And I said, ẹ bá wa bá sọ̀rọ̀, kí lẹ sọ mà? This one will be between me and you and the third person on that call. You said something. Ẹni Tóyìn ti gba owó fún yín rí lórí platform ẹ̀. Èso ó ní ìwọ̀nba ọ̀rọ̀ tẹ́ lè bá sọ. Àbí mo parọ́ mọ́ yín? The third person was there. I will not mention that third person's name. But ẹ bá ti jáde pé irọ́ mo pa, èmi á pe orúkọ ẹni yẹn pé kó wá jẹ́rìí. All I was looking for was for peace to reign. Was for peace to reign. I did not, even when this lady was telling me that this is what you said to her, that you said if she should go online and go and talk about it, they can never believe her, that each talk is this, each talk is that. What did I tell her? Mo ní kó gbójú pé kó má bínú. Mo ní kó má bá yín. I told her not to talk to you again. Ó sọ fún mi pé ẹ fẹ́ mú un lọ síbì kan, ọ̀dọ̀ ìyá arọ kan nìbàdàn. Mo ní kó, I was the one that told her not to follow you.
Ọ̀dọ̀ Arọ kẹ̀.
And I was being skeptical. Let me drop that one aside. That is not what I came here for. Yesterday, you were saying a whole lot about the group York created, how York was doing this, how York was doing that, blah, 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 blah. It's just sad that it came out from you. It shouldn't have been you, because you're somebody that we respect so much. So let me quickly give a clarity to what happened. At the point in time when the critical thinkers wanted to have a meeting with SAN Shittu, we said we needed to know what is on ground after the inquest, what is the way forward. We were so eager to have a meeting with him. So in that line, quickly, we went on to, we had a meeting with critical thinkers, who is going to be a facilitator, who will be on ground. So we now say, okay, Ishtok is a good guy. Let's speak to him whether he can facilitate. Bí a ó lè bá wa lọ, then he will put the critical thinkers online. Then we'll be online with them and we have a meeting. And we can know way forward, going forward, and you know, all concerns will be registered. That is what we're thinking. So we engage Ishtok. Ishtok say, ah, yes, no problem. Ká kàn ti fún ní date ni. And we look at it. Okay, we spoke with Ishtok. Ishtok, please send your itinerary. What is the flight? What is the amount? Hotel accommodation. And we check everything.
Miss Julie,
We find out that it will be expensive on our side.
Ẹ ṣọ́ra yín o.
We found out it will be expensive on our side to fund Ishtok from where he was down to Lagos. We now said, oh, okay, Mommy Rich Grace can also do it. And I remember we put you on the call. Ah, Mommy Rich Grace, oh, Blah, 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 blah. And you said, yes, you agreed. And we were all happy. In fact, mo rántí jẹ́ pé critical thinkers were saying that, ah, Mommy Rich Grace o, ẹ fún account number yín, káàtì ẹni ká má worry, we should not be worried. Kíní kan kíní kan, we insisted, but pé ìbàjẹ́ token a máa fún yín, which we really appreciate your effort.
Ó ti mọṣẹ́ tó fẹ́ ṣe.
And at the point we said that, oh, ẹ̀yin ìgbà tó sọ pé kí lẹ wá ń ṣe níbí báyìí gan mọ́ ní ẹ̀yin ní spiritual head wa, ẹ máa ṣáà máa bá wa fi àdúrà tẹ bá fi tàn lọ. And we were going, we were going, we were going. We were having this discussion. And I remember vividly, if I've not forgotten, I remember vividly that we were having this discussion about this DNA, strategizing how it will be successful and all that. And there are some people we cannot bring in into that group. And we're saying it. We're having serious discussion. And at the point in time, ẹ sọ lánàá now, that one group led to 19 groups, blah, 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 blah. Haba. You know what happened? Let me not forget this. The fact that even when we brought VDM on board, Mommy Rich Grace, you advised Baba not to go for that interview after that inquest.
Ah!
Ẹ̀yin lẹ sọ fún wa wípé bàbá máa wà emotional.
Ah!
Pé kí bàbá má lọ sọ́dọ̀ VDM after the inquest. It took us a whole lot to bring VDM to agree on that interview on that day. That baba maybe nǹkan tẹ̀ like nìyẹn torí èmi bínú sọ̀rọ̀ lórí fóònù náà. Mo sọ fún yín lórí fóònù pé orú emotional wo ni bàbá wà. Kó turn back, kó máa lọ náà. We the inquest just mess everything up like that.
Àṣírí
And you said no, pé bàbá padà wá ní Monday. Somebody that doesn't know that is living Lagos. Maybe that is why you don't like me. I don't know why. I don't want anybody to like me. I do what I do and what I believe in. Ti gbàgbé ni. Ẹ ti gbàgbé. Even when Baba Mohbad was saying that Guresi is not cool with Guresi again, we knew everything that was happening now.
That Rich Grace that Rich Grace said Baba Mohbad Baba Mohbad should not go to Very Dark Man that time that Baba Mohbad went there.
Behind the scene. Ẹ ti gbàgbé ijọ́ kan, ẹ jẹ́ n sọ ilé náà kí rán yín létí.
He said Rich Grace has warned Baba Mohbad not to go to VDM that time that he went.
Mommy Rich Grace. Maybe this is what these are the things that made you to not even come out and like me. And you were going behind and you were telling people what kí lẹ sọ yẹn náà? What each talk has done in J4M, your daddy has not done half of it. Am I competing with each talk? Am I competing with Bayo Billion? Am I competing with them? No.
Ọba ayé jẹ́ lobìnrin.
Kí ló dé?
Good.
What is weighing what this one has done is not up to what this one has. Is that why we are here?
Ọba ayé jẹ́ lobìnrin yìí o.
Is that why we are here?
Ah, ah. Ọba ayé jẹ́ lobìnrin.
I remember again when some people were giving Baba Mohbad suggestion. Maybe that's why she doesn't like me. I will say the truth. Me, anywhere I cannot talk, I will never be there. I will say the truth. Kí lẹ sọ ń jọ yẹn? When some people were advising Baba wrongly to go and meet with Naira Marley, to go to Naira Marley's house, what did you say, Mommy Rich Grace? What did ẹ máa tẹ̀lé wọn lọ?
Ah!
I was listening to you. Ah, ẹ máa tẹ̀lé wọn lọ. Ṣèbí kẹ́ ti ń lọ ní kíníkan kíníkan kíní. The moment I heard that, I was the one that stopped that movement. Bóyá torí ẹ̀ lẹ́tún ṣe ń bínú sí mi.
Ah!
I said the moment Baba gets to the gate of Naira Marlian's gate like this, the internet will scatter.
Eh?
I was the one that said no, Baba will not go.
Jesus.
After I said that, you kept mute on that call. Kí lẹ máa sọ? Ẹni ṣe bá ti sọ̀rọ̀ tán ká máa lọ. That's what you said. Maybe that's why you don't like me. I don't even want anybody to like me. I don't want it. When, what's this called? I have witnesses. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ yín mà. Ìgbà tí bàbá fẹ́ lọ sí Àbújá, tí mo sọ pé Mr. Guresi ló máa tẹ̀lé wọn lọ, ẹ bínú àbẹ́ ẹ bínú?
This woman dey fine.
Because I was just saying that Mama Rich Grace has husband at home. Why will he leave Lagos? This is not, I mean, Ibadan, this is not Lagos. Why will he follow Baba to Abuja? And I said, Mr. Guresi can do it. You know what you said about Guresi now?
Shh.
Eh? Abẹ́ ẹ̀ mọ̀ nǹkan tẹ́ sọ ni.
Why?
Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe play ẹ̀ níjọ́ yẹn náà. Tẹni in fact, tí Mr. Guresi bá máa tẹ̀lé bàbá lọ, everybody ló máa máa mọ̀. In fact, ẹ wà ní FYP àwọn Queen of Energy kan, wọ́n bẹ̀ sí ń sọ̀rọ̀ Guresi bẹ́ẹ̀. Máa ní tó bá ń sọ̀rọ̀ Guresi, táwọn Queen of Energy bá ń sọ̀rọ̀ Guresi, báwo ló ṣe kàn wá?
Ah, ah, ah.
All just to discredit the man so that you can go.
Hey!
If I've lied, come out and say irọ́ ni yọ̀.
Ó yẹ kí n máa kọ ẹjọ́, ta ló ń kọ kíní sílẹ̀?
Àgbàlagbà ní.
Ó yẹ kí n máa kọ sílẹ̀. Ah!
Mi ò lè parọ́ mọ́ yín, àgbàlagbà ní yín náà.
Oh my God. Yes, ma. Ó yẹ kí n kọ kíní.
Àgbàlagbà ní.
Yẹn. Oh, please give me one paper, please.
No.
Give me one paper.
The truth is, everything everybody sow, everybody will reap.
Hey, àwọn yẹn. Jesus.
Hmm? Everything everybody sow, everybody will reap. You're talking about the signing. You said some people, a man in the group advised and say you can't be a tenant. Abba, ẹ bẹ̀rù Ọlọ́run ni. Ṣé bó ṣe ṣẹlẹ̀ nìyẹn? Ṣé bó ṣe ṣẹlẹ̀ nìyẹn?
So
When we contacted this group of lawyers, we were in a meeting. You, Mommy Rich Grace, you were the one that gave me the name. You gave me the name of the lawyer to contact.
Just go straight.
You said, "Oh, young daddy, contact us as a lawyer. You've been talking with that lawyer." And I said, "We are already on it." So it's now strange. It's now strange to hear that you are now saying that it is one man that said you cannot sue the people. As in, I was now asking myself, ẹ ti gbàgbé ni. Baba, I said it again. Baba agreed to sign. Simple. But the day that those lawyers did a press conference, it was God of Justice. Let me say it. Mommy God of Justice shared that program with you, Mommy Rich Grace. Ìgbà tó ń béèrè lọ́wọ́ yín. Eh? Mommy Rich Grace. Ìgbà tó ń béèrè lọ́wọ́ yín pé ṣé wọ́n share live Young Daddy sí yín, ẹ ní rárá.
Ah.
Is that not what you said?
Yeah, ó dẹ̀.
But the woman shared the life with you.
Woman ẹ̀ parọ́.
The woman shared the life with you. And that day, you, the PR, Baba, you were together in Shitu's office. Ìpadàbọ̀ tẹ kúrò ní ọ́fíìsì yẹn. Wọ́n ní bàbá sọ pé òun lè sign anything more for now. So why you now painting that we went overboard? It's not justice. See, the truth is this. It's not justice for me. It's not justice for me. We can only try our best. We can only try our best. There's some things I don't want to say.
Say it.
Torí pé mo regard yín díẹ̀.
Say it.
But ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Young Daddy tẹ́fẹ́ máa paint yẹn, ẹ má ṣe mọ́. Please, in the name of God. I mentioned Four people that did not make them to sign. I say it every platform. I went to Bukky Jesse, I mentioned the list of the four. Not only your name. Not only your name. Ìgbà tí Mummy Comfy pè yín, ṣe bẹ́ẹ̀ yín record Mummy Comfy lẹ́ẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tá a ṣe gbọ́ side tí yín. Ẹ record Mummy Comfy náà. Ẹ tún padà play ẹ̀. Comfy was asking you pé báyìí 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 báyìí, ẹ ní nǹkan tí Erelu sọ ní kí critical thinkers tó má ti lè ṣe é.
Ẹ jẹ́ n sọ
What Erelu was saying then, she was not saying that they should remove some names.
Young Daddy mo fi sí call àtọláìdé.
So
Young Daddy àti Ọláìdé wọ́n wà
it's just sad. In all of this, it's always good when you own up and say the truth. And at times, it's not every time you come out and say anything. At times, you can choose to be quiet and you'll be respected for being silent.
àti Ọláìdé wọ́n wà lórí call. Ìwọ wá lọ ń record mi.
You'll be respected for being silent.
Ṣé mi ò ti gbéra mi síta already? Ṣé mo sọ fún yín?
I didn't even know this so much, blah, blah, blah. But I was,
Mo ti gbéra mi síta already.
all I wanted is the family come and break.
Young Daddy àti Rich àti
I called Irianu. Irianu will bear me witness.
Ọláìdé wọ́n wà lórí call.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa bá Tóyìn sọ̀rọ̀.
Ìwọ wá lọ record Kí lẹ fẹ́ fi ṣe?
Ẹ jẹ́ kí Tóyìn soft pedal. In case you don't know, Toyin used to be a moderator on my life.
Kí ló fẹ́ fi ṣe?
Grace is a moderator on my life. The day it started, I saw that screenshot and I told them in that life, please don't curse my moderator. That is it. All I've done is to protect the family. Even when I was told, when, what's her name? When Grace was in the hospital, she did a video, show me her leg. When he talk wanted those of for Leon Giri told us, I was the one that said, jẹ́ kó jẹ́ gbà fọlọ́run. I said, leave it to God. Because after that yesterday, day before yesterday, I started putting things together. And I was now asking myself, ṣé mo ṣe Ish Talk ni?
Ó dùn mí pé mi ò ní Recording yẹn.
When Ish Talk and this whole shenanigans was happening, I called you Ish Talk. I said, speak to Toyin. It's not good the way she's throwing shit at Yeye, dragging critical thinkers. Ish, you told me that for critical thinkers you can tell her, but for Yeye you cannot. Mo ní kí ló dé? Wọ́n ṣe bó máa ń pè Yeye ní adopted godmother ẹ̀ kíníkan kíníkan. What happened? You said no, you cannot, and they will sort it out. I spoke with you now. I said no. As a man, you have to mediate.
Bàbá lọ sí ilé Naira Marley.
Tell her to stop because I know you're close to her.
Ó fẹ́ tẹ̀lé bàbá Mohbad lọ sílé Naira Marley. As what? Ṣé wọ́n ní ìyá Mohbad ní?
You understand? And you deem it fair and you said no. No wonder. I was just picking it now. No wonder. I reached out to you. Ish Talk.
Amaka, I believe you.
I reached out to you. I said, that's after the donation for the DNA. I said, bro, can we have a statement of account for proper accountability?
Rich Grace convinced Baba Mohbad to go to Naira Marley's house.
At least after that period of we went contributing money. You told me, Ish Talk.
Rich Grace convinced Baba Mohbad
You said, bro, I will go to bank on Friday.
that both of them should go to Baba Mohbad's Naira Marley's house.
Abi? After Friday, you messaged me, and I go for 2 hours.
It was
You waited for 2 hours.
Critical thinkers that stopped Baba.
The bank this one did not work.
That's no.
You give me excuse.
You must not.
And let me say this. We did not use.
They said they were fully prepared to go to Naira Marley's house with Rich Grace.
It was not you that said we should use your account.
With Rich Grace.
It was all of us that we agreed.
Not even with Bose.
I called almost all the hosts and I have their number.
Not even with Baba Iya Mohbad.
And I said, this is our decision. And I remember you told me also
That was why they wanted to push Grace away.
that, hey, inform Baba o. And I said, okay, no problem. If you check our chat, is there.
Baba was still going to Abuja.
And when I informed Baba, Baba said, ah, thank God, though, I love this one.
Rich Grace said it was she that will follow Baba Mohbad to
Money ma drag you over accountability. It was a welcome idea by the family.
Critical thinker said
And when we asked for your statement, he said, "Oh, okay, bro, bro, bro." Then on Saturday, some people reach out to me, and this is
it's not possible for you to leave your husband and follow Baba Mohbad. That what about
Some people reach out to me. Let me just say this.
That Gurezi will follow Baba Mohbad.
Some people reach out to me that
gave critical thinkers reasons why Gurezi will not follow Baba Mohbad.
That they've been contributing money to DNA.
That the people at the other side that they are dragging Baba, they are dragging Gurezi, that is anti-justice is this one.
But then they are okay. Money, what's in my send And they said wanted to know this concerned people.
They now said, what's your own business concerning that?
They said they wanted to know how much she transferred.
You cannot follow Baba Mohbad. You have husband at home. No, you will not go.
And I called Ish. Èmi ò ní kankan tí mo máa ń gbé pamọ́. And I called Ish. And I said, "Ish, please o, statement of account." Mo ní ṣé o mọ iye tí Tóyìn send sí account ẹ̀? You told me you don't know. Ah, I said, "So you don't know her name ni tó fi ní mọ̀?" Ó ní you don't know. Kíní kan, kíní kan. Okay. And I said, some people have concern. I told you now. I told you, I said some people had concern that they want to know whether how much this person transferred. That is all. From your statement, if you're getting prepared to even, if at the end of the day we're going to refund that money, we need to know.
Carry that thing.
And I told you, you know, from the statement, you can pick it out. The next Monday when I messaged you, what did you tell me? You said you cannot provide the statement of account. I never knew all you were doing, you know. So I'm just getting the picture now. You said you can never provide the account. And I said, ah, you said if we want you to present any account, you have to transfer that money from your account. Special trust any money? No, bro. Trusted you. That is why we use the account. We are not doubting you. It's not a trust issue. It's just for us to clarify these people's concern. That is all. Ìgbà tá a gba lọ́ọ̀yà, tá a gba public lawyer, tá a ti kọ́kọ́ san 1 million nínú owó tá a san. When Baba said he was not signing, we refund everybody according to the percentage. We calculated it and we showed them. So I don't understand. And you kept on going on back and forth with me. I was not like, ah, Ishtok kò ṣe báyìí rí now. Statement of account should not be an issue. I said, "No, bro, they should provide one account that you want to push everything in." Mommy Comfy also reached out to you. When I said, we agree that we are going to leave that money in your account. So that if you think we don't trust you, we're going to show you that we trust you. You understand? And after that day, did we disturb you? No. We did not. We did not. I don't know how we got here. I don't know. But it's just sad. It's just sad that we can actually, for what? And let me clear Mommy Rich Grace. I'm not competing with each talk. Please and please, I beg you in the name of God.
How dare she
Don't say that again, ma. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ṣé ó sọ bẹ́ẹ̀ ni?
Èmi ò compete pẹ̀lú anybody. Àtẹ̀yìn tẹ̀yìn sọ pé ṣebí your daddy came to Nigeria, he cannot go and see Baba. Let me ẹ la etí yín kẹ́ gbọ́. Eh? I'm in justice for Mohbad. I'm not a Baba's fan. I'm not somebody that will be going and ẹ̀mí ò ń ṣe yẹn, please. Don't say that when he came to Nigeria, did you go and see Baba? Ṣé Baba ló sanwó ticket mi ni?
Ẹ pé èèyàn máa submit sí ilé bàbá. No now, if you go there, they will talk.
Baba ló sanwó Ticket mi now.
They will talk. Olórí burúkú ni wọ́n.
I choose to see who I want to see.
If you go there, they will talk. They are foolish, foolish set of
So why why you people, why you carrying it up and down?
Don't mind them. Don't mind them.
People yẹ kó lọ rí what the heck?
Olórí burúkú ni wọ́n. They wanted to set you up. Kán lè jèrè ọ̀rọ̀ lára
Please and Please.
yọ. Olòṣì ni wọ́n.
Bí mo lọ sí Nàìjíríà lẹ́nu ṣìgbọ́n.
What you are doing, be doing it. And if you're right in what you're doing, so be it. God help every one of us.
For what? For what? Torí pé mo ń jà justice.
God help every one of us.
No now, no now, it's not that much, it's your choice.
See, I'm not concerned whether èèyàn kan ó fẹ́ èèyàn kan, kò fẹ́ èèyàn kan, oh, it's not my business. But the one that got that, the one that was angry with is the fact that pé ó nà Grace, and I must say it.
Àbùkù oníkànnì.
Wọ́n lè jẹ́ mi sọ fún mi níbi tó sọ pé tó bá jẹ́ àbúrò mi ní pé díẹ̀ ni mo máa ṣe, tó bá jẹ́ àbúrò mi ni kò lè láéláé gbọ́wọ́ ẹ̀ kó nà án, kò dẹ̀ lè yọ bẹ́ sí. She told me everything, how the neighbor camera caught them, blah blah blah. The day they gave her quick notice because of that scenario, Oyọ̀bẹ mọ́bìnrin on Lekiri Street. And because people, they just want to look away.
Ìgbésí ayé àwọn Haúsá nìyẹn, máa yọ̀bẹ síyàn. Ah, Haúsá life nìyẹn o, kò dáa o.
That is sad.
Kò dáa rárá.
And the Mommy Riches came out and he's saying this one and that one, that one and this one.
Ìyẹn ti alátẹnujẹ ni.
Sọ ẹ sọ̀rọ̀ sí.
Ìyá ọkọ Bọ́ǹbìtà.
I am sorry to address you, ma, this way.
You are not sorry. Stop saying that. Ah, you are sorry for what?
You downplay that lady. You are telling her that tó bá jáde sí blackout, kò sẹ́ni tó máa believe ẹ̀ lẹ́nu ẹ̀yin tẹ̀lé gbéra yín níyà.
Ah!
Èèyàn wá sọ fún yín pé boyfriend òun máa treat òun, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó rojọ́ nǹkan tẹ̀lé sọ́npa ẹ̀ nìyẹn.
Ó sọ bẹ́ẹ̀. Ah!
The moment she told me that that's what you said, that you even said that, oh, ẹgbẹ́ picture lọ show ẹ̀, I was like, really?
It is closed.
Ẹ̀yin náà mọ̀ náà, tábà wà nú ẹ̀mí ẹ̀ di pé mo yẹra fún yín díẹ̀. Because it would have been a different thing if you have done it the other way round. We might not be here today. Gbogbo ìgbà tá à ń sọ fún yín kan yẹn, ẹ pé bí ẹ sort it out, ẹ pé bí ẹ sort it out. You will not be here today.
Kò kí ń ṣe nǹkan bẹ́ẹ̀.
You were so scared to talk to Toyin.
Kò lè ṣe é, ó máa tún bàjẹ́ ni.
Ìgbà tó there was a day I was angry. I called you, I put some people. Mommy Rich Grace, ẹ address Àkànkẹ́, Àkànkẹ́ lẹ má gbé. Ẹ address Àkànkẹ́, kí lẹ sọ nínú pé ẹ̀yin ò lè ní time fún ẹ lè bá ọmọ fò kankan sọ̀rọ̀ o, kó má lọ gbẹ̀yìn mọ́lẹ̀.
Ẹ tó sọ pé ọmọ òun ò lè fẹ́
Is that not what you said?
Lẹ́yìn tó ní ọmọ òun ò lè fẹ́ ru Tóyìn, pé Naimoli òun prefer Naimoli sí Tóyìn.
Lẹ́yìn ìgbà tẹ́ ti sọ tẹ́lẹ̀ pé torí because kí ó fi platform ẹ̀, ó fi gba owó fún yín, there are little of what you can really.
Àwọn tí ò lè sòótọ́ lélẹ̀.
It is sad, but it is what it is. Because my name was where I was yesterday. Wọ́n ṣà ń share live sí mi. I was on TikTok. Wọ́n yẹn share fún mi, wọ́n yẹn share skin record, this one and that one. Why? Why will you say that? Why will you manipulate people against me? What have I done? Mi ò bá TikTok dún yìí now. Ṣé yìí wà ní TikTok ni? Going about telling people that what she has done, I've not done it. Did I, when I was dealing with you, did I say I've done what Ishtok have done?
Bó ṣe ń forí èèyàn gbára wọn.
Did I say it?
TikTok, can you still hear me? Can you still hear me?
Ìgbàlódé tí wọ́n pò ní second in command bàbá Mohbad, ṣé a drag ẹ̀ pẹ̀lú yín ni? A drag ẹ̀ pẹ̀lú yín now.
TikTok.
We were just doing what we are doing. And God be the glory. Ishtok kò lè sọ pé most of the things we did, we carry him along. It is simple. Even when we wanted to, I personally spoke with him.
Èwo ni second in command? Ṣé ẹ rí pé this woman is power power intoxicated.
I don't know. Àbí ẹ̀yin ló ń sọ lẹ́yìn pé nǹkan tó ṣe bí.
Is power drunk. How can you be saying Ishtok is second in command to Baba Mohbad?
Mi ò mọ̀ pé competition wà náà. Àìpé mo mọ̀ pé ẹ̀yin compete mi ò ní bá yín, mi ò ṣe gbogbo wọn yẹn.
Eh? How can you be saying that? That Ishtok is second in command?
100%.
To Baba Mohbad.
So please, ẹ jẹ́ bá ṣe wà yẹn.
Shey you see, this woman is power drunk.
Ẹni tó bá fẹ́ preach peace, jáde.
She is power conscious.
Ẹni tó bá fẹ́ preach peace, kó hold the peace tiẹ̀. Let them hold it.
Is that a competition
Nǹkan tí ṣe York Daddy ti ṣe àwò lórí òkú ọmọ 26-year old. Lórí òkú ọmọ 26 year old.
Tó wá pẹ́sẹ̀ lẹ́sẹ̀.
Competition, I don't know. Why?
Now going to to Naira Marley's house.
What's all that?
To do what? To go and fight for royalty. Ah. To go and negotiate. Hmm? To go and negotiate. And you want to follow Baba Mohbad as what?
Can anybody hear me?
As what? As what? No, as what? No, Young Daddy ló ní problem pẹ̀lú kínní. As what? As Ìyá Mohbad? As Ìyá Mohbad? Can you see? Look at the steps this woman has been taking. She wants to be the one to go and let's take it for instance. Eh? Let's assume that Dre Nation son is truly for Mohbad.
Like, I want
Now look at her step. Oh, she wants to be the one to claim that boy as the grandma.
Sure. Is is back.
Claim that boy as the grandma. Now they say she still want to, she was still following, persuading Baba Mohbad to go to Naira Marley's house to go and negotiate
Nǹkan tó sọ wá làkàn ok ẹ̀yin tó tẹ wò gbèsè náà wẹ́gbẹ́.
royalty.
Ànígbà tó jẹ́ jáde and since then and we said okay if Maxwell Okpara is coming as a public person, we will still support the public lawyer.
She still left her Baba Mohbad to Abuja.
It is simple. And that is our stand.
So where will she sleep?
We will support the public. As a matter of fact, Anywhere ni we try support.
Where will she sleep? All those people that are saying comfy, comfy, where will she sleep?
So far, the person is not saying Baba Mohbad was the one that buy his son.
Your husband is at home.
He's not bringing that narrative.
Where will you sleep in Abuja? Where will you sleep?
Tó bá sọ fún mi wípé oníjẹ.
It was because the hatred for York was because York was stopping all the moves she wanted to take.
And I heard some people are saying Young Daddy is part of the people that brought Maxwell. Are you whining me? Ṣé ẹ kìdí ni?
All the moves she wanted to take, York was stopping it.
Because I said I support Maxwell, public lawyer.
Hence, the hatred for critical thinkers.
I don't know him from Adam. So if I say I'm
Because I was like, why did you hate these people so much? Why the hate on the critical thinker so much? Go and rewatch that video of where she said anybody can go. Anybody go and rewatch her video. You will see that hatred.
It's sad.
You will see that hatred in her countenance.
Any public lawyer at this point in time, we will gladly support 100%.
It was because they were stopping her from all those things. You have husband at home. Why do you want to follow another husband?
I did not bring any Maxwell. I don't know him from Adam.
Another woman's husband to Abuja.
I don't know where that narrative is coming from.
Why?
Àwọn tó ń push ẹ̀ mi ì mọ nǹkan tó fẹ́ fi gbà.
Where do you want to sleep?
Mi ì mọ nǹkan tó fẹ́ fi gbà.
She now adopted and say, Akanni is my son.
I don't know why.
My son, my son. Just because ìyá ọkọ Bournvita. And this is the Toyin you said your son cannot even marry somebody like Toyin.
It is sad. It's sad. I will not say everything.
That I prefer Naimoli to Toyin.
That one I've said. Please, if I've lied,
Why did you say so?
if I've lied, let her come out and say, York parọ́ mọ́ wọn níbi báyìí níbi báyìí o.
Somebody that somebody that has collected money that has contributed money for you on her platform.
York parọ́ mọ́ wọn níbi báyìí níbi báyìí o.
Kó bọ́ síta.
Let me, if I've lied,
Kó bọ́ síta.
Please.
That woman is evil. It is that Baba Mohbad's money that she
If I've lied, let them. If I've lied,
Òṣì kan máa dàrú.
Let them come out and talk it. If I'm lying, let them come and debunk.
Àwọn ọmọ yẹn ń pariwo. Àwọn ọmọdé wọn lè ṣe láì má pariwo. Bó ṣe máa ń disturb èmi náà nìyẹn. Ah, can you imagine? Look at all the atrocities of this woman.
I don't know what I did. Your daddy this, your daddy that. Mi ò dẹ̀ sọ kankan.
This woman is from Elegushi.
But at this point in time, I just want to come and say small.
She was planted in our
I just want to say small out of it. Yọkì create group kan, ó create group kan, ó ṣe báyìí nínú group kan.
She now carried To
In the group when we were voting, I remember that day, I we say, "Let us vote. Ẹ̀yin tẹ́ bá support ìgbésẹ̀ yìí, ẹ vote níjọ́ yẹn." Kẹ́tẹ̀ tó sọ pé wọ́n fi orúkọ president sí. Mummy Richie, ẹ wo now, ẹ kà, I screenshot it. Now you go to info, how many people, I screenshot it. You're part of the people that did not vote.
Ẹ̀yin wo fídíò tó ṣe, the first video tó ṣe gbà yẹn.
Even when Ishok was saying that Shebi is just ordinary proposal.
You should,
If Baba is not signing, they did not agree. I did not even address him.
Wọn lé kiri. The first video Rich Grace did then that it was that video that sold Rich Grace out o.
Because I understand maybe he might not have the in depth of what
It was through that video that so many people knew Rich Grace.
it was at that point in time. I didn't address.
Nobody touched her.
But Mommy Rich Grace tó yẹ pé àwọn ló tún fún wa ní contact lọ́ọ̀yà.
Up to
Àwọn ló wá tún sọ pé, but it is well, God will judge every one of us for all we do in J4M. God will judge every one of us for all we do in J4M.
If she has anything in her capacity, she can buy she can buy York.
I say it again, God will judge every one of us for all we do in J4M.
Because it was York. York was not a weak vessel.
But it is sad.
York was not weak.
Tó bá yẹ pé gbogbo bàtà ń cry out yẹn ni ẹ ti gbé ìgbésẹ̀ tó dáa tó yẹ kẹ́ gbé.
Ah, ká ní mo lọ wà yẹn ni. Ká ní mo lọ wà nù group yẹn, máa ti lé Grace ti pẹ́.
Kò ní rí báyìí náà.
Máa ti lé ti pẹ́.
It's not gonna be like this.
Ah, she will not even We will not even come to this extent.
It won't be like this. It won't be like this.
Ká ní mo wà nù group wọn yẹn ni.
Ẹ wá sọ wípé ẹ àwọn ọ̀gá torí torí pé ọ̀rọ̀ ọkùnrin obìnrin méjì jà sí ọkùnrin lọ́rẹ̀.
Màá ti lé tipẹ́ o. Ah, ẹ kàn rí mi ní ìjà ojoojúmọ́ ni.
No, it was never like that.
Màá da gbogbo ẹ̀rọ. I go bring everything come outside. I will start recording then.
It was never like that.
I will now start recording.
At this junction, I will pause. I will not say anything for now. For now, I will not say anything. Huh? Ọ̀gbọ́n nǹkan tẹ́ sọ lánàá yẹn. Ẹ̀yin náà mọ̀ o, ẹni pé èmi sọ pé Grace kó wá bá yín, pé kó wá sọ tẹnu ẹ̀. Do you know when Grace and Yeye have been talking? It was immediately after that problem started. Ṣé ẹni tó ń bọ̀ ń party tó wọ aṣọ tó fẹ́ fi ṣe party ló fẹ́ wá rojọ́ fẹ̀yìn? Ìgbà tó ń rojọ́, kí lẹ sọ? It is well. Kálukú á jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ o, 100%. Thank you very much. But let me say this. We am part of the men that will not support man beating a woman. No, I will never. I found it. I stand against it. And let me say it. Eh? Let me say it. This issue has happened since May. Issue tẹ̀sẹ̀ ń gbọ́ ní October yìí. Since May láti ń try láti paná ẹ̀ kó má jáde. I, with my critical thinkers, I said, no, it must not come out. And why did it came out? Because each talk on his life, how many days ago? I wrote with an account. See, He said, "York, York, come with your real account." I wrote with an account that I was the one that told you that this is my account. I screenshot the chat. I just dey laugh. And what did I say? I said, "Can you bring up the lady so that we can hear our own side of the story?" That is what I posted. And you say, "York, York did this, York did that." And I went back with my real account. Abba now. Mo tún wá kọ pé, mo tún kọ again. Bring her up, let the whole world hear her own story. What did you do? You blocked me. It is well. It is well. Abba. Fine.
Don't anyhow. Don't distract me.
It is fine.
Mo lè lẹ́kìn ní ìmọ̀ ẹ̀ o.
Mi mo ti gbé yín gòkè o, ẹ má lẹ kíní mọ́ o.
Ah, ṣé wọ́n gbọ́ ni mo fẹ́ lẹ̀ mọ́ Rich Grace ni.
We try to manage it.
Please, can I talk as I want? Please, can I talk as I want to talk? Please, can I talk? You know, am I free to talk or I'm limited to talk?
Sọ̀rọ̀.
Okay.
Mo fẹ́ lọ sí kitchen ẹ.
And you can even sleep, no wahala. You can snore. Ah, Rich Grace, Rich Grace, Rich Grace. Aṣojú bẹ́lẹ́kẹ́ jayán. Rich Grace, aṣojú bẹ́lẹ́kẹ́ jayán. Ah, ìwọ ló wà nínú ìgò látijọ́ yìí tó ń jẹ́ gin. Obìnrin máa burú o. Obìnrin máa burú o. Ìwọ ọmọ obìnrin. Ah, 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 ah. Abájọ òkò tán ní kán sọ fún bàbá Mohbad yẹn, ìwọ la máa ju òkò yẹn lù, Rich Grace. Ah, Rich Grace, níbo ló ti wá? Ṣé kò ń ṣe ààfin ni wọ́n ọmọbìnrin ti wá? Ṣé kò ń ṣe palace ní Rich Grace ti wá? Since when Rich Grace has done that first video that she did, that first video that sold Rich Grace out, it was that first video, it was that video that sold Rich Grace out. Since when she has done that video that people were even expecting that, ah, it is Rich Grace that the Rich Grace they will pick oh, they will pick her oh, for that video, bring your evidence oh, they will say bring your evidence oh, they never touched this woman, this evil lady. They never talk about her. Rich Grace, I don't have that evidence, but I'm saying it now, my own opinion, that you were from the palace. O ò ní ṣe oríire, ìwọ ọmọbìnrin. Ìwọ ló ti ń da justice rú. Ah, ìwọ ọmọbìnrin, ìwọ Rich Grace, you are the one destroying this justice. Rich Grace, what do you want to go out? Why do you encourage Baba to go to Naira Marley's house for negotiation? Why? Rich Grace, ah, tiẹ̀ ti ayé ẹ̀ ti bàjẹ́ lórí cyber. Rich Grace, wà lóò ní dánrọ́ ẹ̀ wò. Ṣebí you say, "Comfy o, she wants to kill me o, if I die o, make una hold Comfy o." What? I go tell you say, here na TikTok. Tí ẹ̀mí ẹ̀ ò bá bọ́ sórí TikTok yìí, mi ò ní dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Gbàgbé, let me tell you, forget prayers. Because all these things that you have been doing, was this what your Bible told you? Was this what your Bible told you, Rich Grace? You now want to cajole me. You said, "Eh, Comfy, are we not from the same place? We are from the same place. We are from the same denomination. We are both Christians." Hey, say hello. Hello, you cannot cajole me.
I know what I want. I can read my Bible. I know what is in the Bible. Mi ò kí ń ṣe ọmọ tí wọ́n máa gbé ní kọ́kọ́ lọ sọ́rùn, àbí tó máa gbé kọ́ sọ́rùn lọ sóko nínú Bíbélì. In Christianity, you cannot feed me. Mo mọ̀ ọ́ jẹ. I can eat myself. Rich Grace, ilẹ̀ tí mo bá ẹ. Rich Grace, mo nílẹ̀ mọ́ bá ẹ. Wà lóò ní ṣeré ẹ̀ mọ́. You are a witch. Àjẹ́ ni ẹ́. And do you see your witch? I mean your level of witch. Ó tún yàtọ̀ sí the normal witch tá a mọ̀, tá a máa ń gbọ́ nípa ẹ̀. Olórí burúkú ni ẹ́, Rich Grace. Ìwọ gángan ló ń ba gbogbo nǹkan jẹ́. Ìwọ ló ń ba nǹkan jẹ́. Ah, Rich Grace. Rich Grace, what do you want to go and collect in Naira Marley's house? And you will come outside and say, those people that were supporting by Joseph Aloba before, that if they come for Joseph Aloba, they will be the one defending Joseph Aloba. Now they are the one throwing Joseph Aloba in the den of lion. They are the one throwing Joseph Aloba under the boko. Ní dá fẹ́ni ẹ̀ tó fi sọ bẹ́ẹ̀ yẹn. Ikú ló máa pa ẹ́, Rich Grace. Ó ò ní ṣe oríire, Rich Grace. Ó ò ní délé, ó ò ní pẹ́, Rich Grace. Kò ní yẹ, kò ní yẹ fùrọ̀ ẹ, kò ní yẹ ìdí ẹ. Ayé ẹ máa bàjẹ́ níwọ Rich Grace. Ikú ló máa pa ẹ́. Sórí owó tó ń lé yẹn, ò ní bá gbà bẹ́ẹ̀. Owó tí ò ń lé at the age of 58 or 50 whatever tó ń lé yẹn, nígbà tí irú ẹ tó bá ra kẹ̀kẹ́ at your age, tó ń sọ pé wẹ́rẹ́ níṣẹ́ Olúwa, orí pé lórí burúkú ni ẹ́, orí pé lórí burúkú ni ẹ́, Rich Grace. Aláyé bàjẹ́. Rich Grace, ilẹ̀ mọ́ bá ẹ. Gbogbo nǹkan tí wọ́n ń cover fún ẹ látijọ́ ìrè, gbogbo nǹkan tí wọ́n ń cover fún ẹ látijọ́ ìrè, Rich Grace, ah, hey, ó wá kó ẹsẹ̀ lẹ́sẹ̀. Ókè ilé Naira Marley tó ń lọ, tó ní kí bàbá Mohbad máa lọ, tó encourage bàbá Mohbad kó máa lọ, Witch Grace, tí wọn náà kó ẹsẹ̀ lẹ́sẹ̀, tó kúrò nìbàdàn, tó wá sẹ́kọ̀ọ́, ó kúrò ní Ìbàdàn, ó fi ọkọ ẹ sílẹ̀.